Ìwọ ìwọ orúkọ kọ́lá kóso àwọn ìwọ.
Ṣé bá ọjọ́ mẹ́ta wọn fẹ́ fi sọ̀rọ̀?
Abọ́rẹ̀ ìlú yín láfọbàjẹ́.
Mi ìmọ̀ pé wọn náà ti fa àjòjì jábọ̀rẹ̀ jákúta.
Lọ́nà wo?
Ọ̀pá àṣẹ ọba tí mo ní lọ́wọ́ mo bọ̀wọ̀ fún un. Kò bá jẹ́ kó yé oyin pé ìpọ̀nrí ajákájá kan ò lọ́ba ìlú Yorùbá.
Òrìṣà bó lè gbè mí, má gbà mí lọ́mọ. Bá mi gbé ọmọ mi. Òrìṣà bó lè gbè mí.
Òòṣà jákúta.
Fún mi ò jàre.
Ọkọ mi ò, ọkọ mi.
Bá mi wá.
Ọkọ mi ò.
Yé afẹ́fẹ́ ò dédé fẹ́, ó fẹ́ gbígbóná, tútù mà ló ń fẹ́ o. Táfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná, ó bá ká fúnra o. Wọ́n ti rán afẹ́fẹ́ ní iṣẹ́ ni. Ara lárò pa sí wíńdà tó fi tẹ́ gbá iyán fó. Ẹ fúnra o. Ẹ fúnra o. Ohun tẹ́ ò kà sí kó má padà yọ ní lẹ́sẹ̀ o. Ẹ fúnra o, mò ń gbé tantan ọ̀rọ̀ yìí wọnú ara wọn. Àṣírí ń bẹ lábẹ́ ọ̀mú, àṣírí máa ń ró. Àìfura mà ní ló mú kẹ́dà jẹ̀bi. Kẹ́dà má níṣòro ní ohun tó ń fà fún ni kò dáa. Àṣírí ń bẹ lábẹ́ ọ̀mú ò ṣe ráyé. Ẹ wá wẹ́ni tó ń gbénu òkùnkùn kò mọ̀ o. Ojú ẹni tó ń wọ̀ mọ́ máa ń rí tó. Ìdágìrì ọkàn máa ló ń fà ó.
A máa sùn láyọ̀, a máa jí láyọ̀. A ní tójú oorun lọ bí kú, atẹ́gùn ìbí ò ní fẹ́ lù wá, a ní rámáyé, a máa wà pẹ̀lú wa títí láéláéláé.
Ta ni ó sọ fún, ta ni ó wí fún ọ̀rọ̀ àṣírí?
By the time we wake up in the morning, we will have full reason to give you all the glory.
Ta ni ó sọ fún, ta ni ó wí
Thank you, Ancient of Days. For in Christ's exalted name we have prayed. Amen, amen, amen.
Amen. Amen. Amen.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Hallelujah. Praise Jesus.
Hallelujah.
Hallelujah, baby.
Babe, contract àjọsọ ní last week yẹn, o feed me back now.
Hmm? Oh, that. A ṣì wà lẹ́nu ẹ̀. Wọ́n ní àwọn máa pé kí n fáwọn ní time there pé wọ́n máa get back sí mi. I'm hoping they get back though.
So, ló kò gbàdúrà bẹ́ẹ̀ yẹn, at the end ẹ̀ bẹ́ẹ̀, o ò fi sínú àdúrà.
Babe, Ọlọ́run mọ èrò ọkàn mi náà. Ó máa gbọ́ àdúrà yẹn ti gbà, má worry.
Àmọ́ tún àdúrà wa gbà ni.
Ah ah, baby.
Dì náà. Yeah, stand up.
Babe, Ọlọ́run ti gbọ́ àdúrà yìí.
Let's pray. Hmm?
Ah, ìyá àjọ. Ìyá àjọ.
Let's pray, let's pray. Hold it, Bible, hold it. Ah ah.
All right.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run, mo bẹ̀ yín o.
Àmín. Àmín.
Contract ọkọ mi fẹ́ gbà yẹn, òun ni kọ́ fún o. Ó wà ní jẹ gbèsè ní ìdí ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o Jésù. Àmín.
Ìdáwọ́lé bẹ́ẹ̀ máa máa yọrí sí rere, máa máa rí ṣe ni lórúkọ Jésù Kristo Olúwa wa.
Àmín. Àmín.
Bọ́tà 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 bí ibi ò ṣe fi sọ gbẹgbẹgbẹ ẹrù àtẹ. Mo ní kò gbẹrù, mo ní kò kó mi gbẹrù ẹ lọ. Èmi ò ń ṣe lóúnjẹ ẹ̀yà, mi ò ń jẹ lóúnjẹ òṣì, mi ò ń ṣàbójú ọ̀rọ̀ lárí. Kí ló bá ká? Kí ló gbé wá fún mi? Jọ ìtọ́ni, kí ló ṣe gbẹrù wá fún mi ná? Ẹ gift kí ni? Gift wo ni mo béèrè lọ́wọ́ ẹ? Jọ, ṣé gift ìyọkọ ló gbé wá fún mi àbí gift grandma? Ó gbé ẹrù wá kó fún àwọn ọmọ mi lọ́wọ́, Kó máa sọ pé grandma, kébì náà máa sọ pé àwọn ọmọ mi, how are you? You are beautiful, you are òrí kan ṣe kan. Ó dìgbà tó bá bímọ kí tó mọ̀ pé ìyàwó ọmọ mi ni. Láì ṣe yẹ, mi ò lè gba nǹkan báyìí lọ́wọ́ ẹ̀. Ìwọ ò ní kàn ṣe, ó fẹ́ sọ ọmọ mi di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Mi ì ní gbà fún ẹ láéláé, mi ì tiẹ̀ ní lajú mi lẹ́kítà lùbọ́ kọ̀ wọ̀ èmi láyé mi, ohun tó bá gbà ní màá fún. Má bẹ̀ mí, ilé ọmọ ẹ ti bàjẹ́, gbogbo ẹ̀ ní mo mọ̀ tó tú sí mi lọ́wọ́. Ṣé nígbà tí ilé ọmọ ẹ ti bàjẹ́ tó lè lóyún débi tó máa bímọ, ẹ̀bẹ̀ kí ló wá ń bẹ̀ mí fún? Ẹ̀bẹ̀ kí n dákẹ́ kí n máa wò kó fóúnjẹ dí mi pa, ó fẹ́ fi dí mi lẹ́nu kí n bàdì máa sọ̀rọ̀. Máa sọ̀rọ̀, mo máa pariwo, máa pariwo síta, má bẹ̀ mí bọ́tà mi. Ah, Ọlátidé tó ṣílẹ̀kùn fún ẹ, á bá mi bí bọ́tà. Bọ́tà pẹ̀lú ẹrù yà. Bọ́tà.
Yé afẹ́fẹ́ òdédé fẹ́, kó fẹ́ gbígbóná, tútù mà ló ń fẹ́ o. Táfẹ́fẹ́ bá ti wọ́n fẹ́ gbígbóná, ó gbá ká fúnra o. Wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Ara lárò pa sí wíńdà tó fi tẹ gbá iyán fó. Ẹ fúnra o. Ẹ fúnra o. Ohun tẹ́ ò kà sí kó má padà yọ ní lẹ́sẹ̀ o. Ẹ fúnra o, mò ń ké tantan, ọ̀rọ̀ yìí wọnú ara wọn. Àṣírí ń bẹ lábẹ́ ọmú, àṣírí máa.
Ta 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 láti fèdè fọ. Babe. Kiki. Ha. Kí ló ṣe? Babe, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ now. What's the problem?
Mọ́mì ni.
Mọ́mì wo?
Mọ́mì ẹ̀.
Ah, mọ́mì mi. Kí ló ṣe mọ́mì mi? Kí ló ṣe wọ́n sọ̀rọ̀?
Lọ sọ́dọ̀ mọ́mì lónìí. Ọ̀rọ̀ tó sọ sí mi ti pọ̀ jù. Wọ́n fọmọ bú mi. Wọ́n pè mí lágàn. Ó ní mo ti ṣẹ́yún ṣẹ́yún. Ó ní mo kàn waste time ara mi nínú ilé ọmọ wọn ní. Ó ní mi ò níran.
It's okay, it's okay. It's okay, má bínú. Eh? Má bínú. You and I know that when it's time you will have your own baby. Eh? I just need you to calm down, Joe, please. Eh? Don't worry anything. Look at your health. I don't want you to get yourself worked up over it.
Mọ́mì, bọ̀dá Ayọ̀mí ń pè yín.
Eh? Ah, ẹ ló ọkọ mi.
Mọ́mì, kí ni gbogbo nǹkan tí mo gbọ́ tẹ́ sọ yẹn náà? Kí ni gbogbo nǹkan tí mo gbọ́ tẹ́ sọ fún ìyàwó mi? Why would you say such a thing?
Kí ló ní mo sọ sí o?
Ẹ̀yin ní láti máa sọ fún ìyàwó mi pé ẹ àgàn ni eléyìí ni nǹkan báyìí ni.
Ohun tó lẹ́tọ̀ọ́ náà ni mo sọ sí.
Mọ́mì, sẹ́yìn lẹ́ ń ṣọmọ ni. You're not God now. When it's time, èmi àti ìyàwó mi a máa bímọ, a finú ṣoyún, a fẹ́yìn gbọ́mọpọ̀n. Ah, kí ló dé tẹ̀ ní lára now?
Èmi ò lọ́lọ́ nǹkan ló ń ṣọmọ o, má tẹ̀sẹ̀ sí mi lọ́rùn. Ah, ah, kí ni mi ní sọ? Ṣé mo máa dákẹ́ kú ni? Ah, ah. Ṣé ìwọ bí ìbá ṣe pé wò ní làákàyè, ṣé o fẹ́ kí ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó kàn wáyé bẹ́ẹ̀ tó dẹ̀ lọ bẹ́ẹ̀ ni?
How would you feel téèyàn mi bá ń ṣe báyìí sọmọ yín? No, ẹ dá mi lóhùn, báwo lẹ ṣe máa feel? You won't like it. Ah.
Ọlọ́run ò ní jẹ́, ọmọ mi ò ní rírú ẹ̀ torí tóun ṣe. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni o, má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àbúrò pé mi ò mọ bó ṣe ń lọ ni. Tí ò bá bímọ kó jáde kó lé ọmọ mi ni. Èmi ni mo bí ẹ, àṣẹ tí bá dẹ̀ pa ló gbọ́dọ̀. Àfi tó bá yẹ pé òní ìyá mi ló kù.
Mo mọ̀ pé ìyá mi lẹ jẹ́, but I am sick and tired of this situation. Talking to my wife as if she's the one making babies. Mọ́mí, mo ti sọ tèmi o. Tẹ́ bá dẹ̀ kọ̀ tẹ́lẹ̀ gbọ́, honestly, you will not hear from me again. Take it from me like that.
Irú kí lélẹ̀?
Mummy, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ó pa fóònù mọ́ mi létí.
Ẹ ṣe sùúrù pẹ̀lú wọn ma. Bẹ́ẹ̀ náà ni mo pàdé àǹtí Kìkì Ọpẹ́ ní sìtọ́ ń bínú lọ. Mo ń pè wọn ọ̀dẹ̀ dá mi lóhùn. Wọ́n á pè kí ló ṣẹlẹ̀?
Ah, òun ló mọ̀, mo ti ní kó má dé bíbá yìí mọ́.
Ah, kí ló dé?
Kó má gbẹ̀rú ìyàwó bíbá yìí mọ́. Tí ò bá ti bí ọmọ, tí ò lóyún, tí ò bímọ, kó lọ lé àwọn tó ní ni.
Mummy, ẹ ṣe sùúrù, Ọlọ́run ló ń ṣọmọ. Ẹ má pressure wọn bẹ́ẹ̀ yẹn.
Gbẹ́nu sáhùn ọ̀dẹ̀, ó jẹ́ dákẹ́nu ẹ̀. Kí ló kù ẹ̀? Kí ni tiẹ̀? Ó jẹ́ jókòó ara ẹ jẹ́. Fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o, má gbọ́ táàrin orí ẹ o.
Ẹ ṣáà má bínú sí wọn.
Gbàǹjọ́ kó bá fi síná padà kó fóònù mi máa ṣáàjì. Tó bá pè mí, ò gbọ́dọ̀ gbé wá.
Ọmọ yín mà ní wọn.
Ọmọ gbé kí n tiẹ̀? Mi ò mọ ọmọ mi ni.
Tó bá jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wá.
Ah, kí ló ń ṣe é now? Eh? Àǹtí mi pè mí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lórí fóònù, ó hang up. Why would you do a thing like that?
Àǹtí mi, ṣé mumsy sọ nǹkan táwọn ṣe?
Kí ni nǹkan tó ṣe?
Ṣé mọ̀ pé mumsy ní láti máa sọ fún ìyàwó mi pé ilé ọmọ ẹ̀ ó ti bàjẹ́, pé àgàn níyàwó mi, kò sí nǹkan tó ń sọ tán fún ọmọ yẹn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èmi gan tí mo jọ́kọ̀, èmi ò complain now.
Eh, so must you complain before everybody complain? It is obvious a full-grown man like you, oh, tí ẹ ronú pé you need to have a child. Kí ló ṣe é now? Ah!
Okay, àǹtí mi.
Kí ni?
Mo fẹ́ bi yín ní question kan and I would really appreciate it if you answer me correctly.
I be asking.
Ṣé ìgbà tẹ́ ẹ délé ọkọ yín, ṣé immediately lẹ bímọ?
Kí ló tó ń fi mi ṣe example?
No, ẹ dá mi lóhùn, ìbéèrè ni mo béèrè o. Ṣé ti rí?
Eh, but ẹ ṣe dúró dúró. Ah, ṣo fẹ́ máa pè mí lágàn ni? But did I not give birth later?
Eh, that's the point. Ta ló stress yín lórí ẹ̀? Ta ló stress yín lórí ẹ̀? Nobody. So why are you guys? Why is everybody frustrating my wife? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? À ń ṣọlọ́ now. When it's time, ìyàwó mi á finú ṣoyún, á fi ẹ̀yìn, á fi gbọ́mọ pọ̀n. Ẹ wò, ẹ wá o. Ṣe rí, tí mumsy bá continue pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, I assure you that I will not pick her call anymore. In fact, I will cut all ties with her. Simple. Kí ló dé gan?
Èwo ni threat? Who are you now threatening?
No, it's a fact, ma.
Bàbá ò wá okay jàre, Ayọ̀mí ò wá okay o. It's for your own good. Everything anybody is saying now is for your own good. Ìwọ náà check pé kò wá jẹ medical line lẹ́fẹ̀ẹ́ face ẹ face ẹ now. Ah, you cannot just sit here and be saying àǹtí mi ìsọ̀kẹ́ kìnìkan. No!
Mo ti gbọ́ yín.
Ah, tí mo ṣe máa ń bá ẹ sọ̀rọ̀, listen to her o, it's for your own good.
All right, ma. Ebi ń pa èmi, mo fẹ́ order oúnjẹ. Ṣé máa ṣé kí n bá yín order?
Ebi ò pa mí.
Ebi ò pa yín?
Ebi ò pa mí.
Yé afẹ́fẹ́ òdédé fẹ́, ó fẹ́ gbígbóná, tútù mà ló ń fẹ́ o. Táfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná, tó bá ká fúnra o, wọ́n ti rán afẹ́fẹ́ níṣẹ́ ni. Ara lárò pa sí wíńdà tó fi tẹ́ gbá iyán fó. Ẹ fúnra o, ẹ fúnra o. Ohun tẹ́ ò kà sí kó má padà yọ ní lẹ́sẹ̀ o. Ẹ fúnra o, mò ń gbé kankan, ọ̀rọ̀ yìí wọnú ara wọn. Àṣírí ń bẹ lábẹ́ ọ̀mú, àṣírí máa ń ró. Àìfúnra máa ní.
Mrs. Ọlábọ̀dé, ṣé tí màá pè yín ẹ̀ ní wá fún check-up ni? Ah, well, kẹ̀dẹ̀ máa wo, ìròyìn ayọ̀ ni mo ní fún yín o. Bẹ́ẹ̀ni. Ṣé rí ìdùnnú irú àwa ni tá bá ti ń ṣètọ́jú yín, ká máa rí àyípadà rere. Ṣé rí àwọn test tó ń run lára yín láàárọ̀ yìí, ó ti jẹ́ kí a mọ̀ wípé àyípadà tó dáa ti ń dé bá yín o. Ṣé rí CGH level yín ó ti increase, progesterone yín àti estrogen yín náà ti wá sókè sí. Ìyẹn fi ń dá wa lójú wípé ara yín respond positively sí treatment. Ṣé wàá rí, mi ì fẹ́ kẹ́ mẹ́hẹ̀ ní time tàwa yìí. Pẹ̀lú ìgbìyànjú, Ọlọ́run á dé ìgbìyànjú wa ládé, ohun tá à ń fẹ́ náà ló máa ṣe fún wa.
Ká ṣáà ní in a layman's language kí n sọ wípé ẹ ti wà bí 60% ready láti conceive. Bẹ́ẹ̀ni. Ṣé wàá rí 40% tó kù? Iṣẹ́ wà lọ́wọ́ yín o. Tẹ́ bá lọ sìn, wọ́n máa fún yín ní àwọn oògùn kan sí. Àwọn oògùn yẹn máa jẹ́ kó rẹ̀ yín. Ìmíì tóbi láti gbé mì. Mi ì fẹ́ kẹ́ ẹ ṣẹ̀rẹ̀wẹ̀sì rárá. Láì mẹ́hẹ̀, tá a fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa ṣe mọ́. Wọ́n á ṣe mọ́.
Hey, baby.
Yes, babe.
Welcome back.
Thank you.
Pẹ̀lẹ́, báwo ni?
Fine.
Hmm?
Sure, be much.
Of course not. Where are you? Ah. Oh. Alpha. Ah, ó mà yẹ.
Èmi náà mi expect pé màá bá yín lè náà.
Ibi tí mo lọ yẹn, wọ́n tètè dá mi lóhùn and there's nothing doing outside. I have to come back home. Alpha.
Babe, guess what?
Hmm? What?
Guess now.
Babe, you know I'm not good at guessing. What is it? So for me.
Mo lọ sí ọ̀dọ̀ doctor lónìí.
Okay.
Yeah, bẹ́ẹ̀ náà ni mo ti ń bọ̀. So, àwọn test tí wọ́n ti run tẹ́lẹ̀.
Okay.
So, ìgbà tí mo débẹ̀, àwọn gan wọn kí mi, inú wọn dùn bó ṣe rí mi.
Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Doctor ní pé mo ti ní 60% chance láti lóyún.
Wait, wait, wait. Kí ni nǹkan tí mo gbọ́ tó sọ ń sìn?
A ní doctor ní pé mo ti ní 60% chance láti lóyún.
Babe. See, tó bá jẹ́ rẹ ni, stop it. No, it's true. Because if I can hear you clearly, o mean láti sọ fún mi pé doctor ní pé o ní 60% láti lóyún. Babe, má prank me. You know I don't like to be pranked.
Serious?
Are you for real?
Of course.
Hey! No, babe, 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 I'm serious.
Huh?
No.
Call him.
He said that you have 60%. Do you know what that means? Ah, God. God. So, èmi náà máa padà di bàbá ọmọ láyé. God, oh shit. Oh shit. Thank you, Jesus. See, baby, ṣorí inú ẹ̀ yìí, wàá finú ṣoyún, wàá fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n, ìbejì làǹtìlanti. Hey! So you mean to tell me pé very soon wọ́n máa máa pè mí ní bàbá ìbejì? Hey! Babe, ṣo mọ̀ pé o sọ pé doctor ní pé 60% ni, right? That means the remaining 40% ó kù sí wa lọ́wọ́.
How?
And you know what that means? Now listen, rule, baby. Sórí èmi àti ẹ báyìí, We'll go in there. A máa wá lọ top up the remaining 40.
Don't start. Don't start.
Baby, kí ah wá ní sùúrù. Do you want a baby or not?
I want.
Exactly. So now the remaining 40% is up to us. Fi dá mi, ọkùnrin làdá, máa top ẹ̀.
Ayọ̀.
Oya, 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 bíṣọ̀ ọ̀gbẹ́ni ẹnì kan pẹ́ṣẹ̀.
Carry me, carry on.
Ah, it's not a problem. As your lordship pleases. Oh, ó yá o. Hey.
Àǹtí mi, mo ti lọ para fún Ayọ̀mí o. Ẹ mo ṣàkárà ẹ̀ gidi gan ni. Ah, mo sọ fún pé kò ní right láti cut call yín. Ah, mo sọ fún un. Ah, mo àǹtí mi, ẹ dúró. Ọ̀rọ̀ tẹ́ sọ gan ti pọ̀ jù, kí ló dé?
Kí ni mo sọ?
Kò yẹ kí n sọ pé ìyàwó ọmọ yín ò lè bímọ mọ́ náà.
Ṣé mo parọ́ ni?
Kò dáa.
Àìṣe ọ̀rọ̀ kan wà tí mi ò lè sọ jáde? Kò sọ̀rọ̀ tí ò lè gbẹnu mi, kò sẹ́ni tí mi lè sọ̀rọ̀ tí n bá rí wípé bẹ́ẹ̀ lórí màá sọ jáde fún.
Àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀? Nígbà tí ò lè bímọ, ṣé mi máa jẹ́ kókó bá mi ni? Ṣé mi máa dákẹ́ kú ni? Ohun tó ń ṣe ni mo sọ yẹn. Ṣó fẹ́ fi tiẹ̀ kó bọ́mọ tèmi ni? Kọ́mọ mi jóye ejò tó kọjá lórí àpáta tí ò ní pa, kọ́mọ tèmi má bímọ. Àbọ̀ mọ̀ pé ẹni tí ò bá bímọ kò ráyé wá ni. Ẹ́?
Àǹtí mi, ẹ ṣáà mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ. Ẹ calm down, take it easy now.
Mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀sẹ̀ sí mi lọ́rùn yìí, mi ìsọpọ́ Ọlọ́run kọ́ ló ń ṣọmọ. Ẹ má ṣì mí gbọ́. Tí Ọlọ́run ló ń ṣọmọ fún yàn, a mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó ń wojú Olúwa, òun náà á jà bá Á sáré kábàkábà, á tiẹ̀ gbìyànjú agbára ẹ̀, á ṣe èèyàn gan, á rí wípé ah, eléyìí gbìyànjú. Ṣùgbọ́n kéèyàn kàn jókòó tẹ́tẹ́rẹ́, ọlọ́pàá kò ráyè, ọ̀nà pọ̀ fún un. Nígbà tó bá nípò jókòó tẹ́tẹ́rẹ́ ní eléyìí, kò tí ì ráyè, kò tí ì mọ ohun tó fẹ́, ó máa gbé kọjá èèyàn ni, á tún gbé lọ bòmíì ni.
Àǹtí mi.
Á bọ̀sibọ́sí mo mọ ohun tó ń ṣe, kì í wá dákẹ́.
Àǹtí mi, ẹ má jẹ́ kí ìyàwó ọmọ yín rí yín fín o.
Á rí mi fín? Kò tó bẹ́ẹ̀. Tó bá wá rí mi fín ni mo sọ fún ẹ, màá gbá ojú ẹ̀, á yíbò ni. Ó mẹ́ni tó ní jọjá ká gbọ́rọ̀ tí wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Ọ̀dọ̀ àǹtí mi tá à ń lọ lọ́tún là ń kọ́ṣà yìí ń lọ.
Ẹ ti wá ń change topic nsìn.
Iye tí arọ́ tí wọ́n yan àpáàtì ni o. Bẹ́ẹ̀ ni ká gbèjù sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ayọ̀, I don't know where to start from. I'm so sorry to do this. Mi ò mọ bó ṣe máa feel pẹ̀lú nǹkan tí mo bá ṣe. But it's very, very important for me to do it. And reason yẹn tí mo ṣe wò pé Ọlátidé ní láti wà níbí báyìí àti Kìkì Ọpẹ́ mi lórí ọ̀rọ̀ Fọláwẹ̀. Kìkì Ọpẹ́, gẹ́gẹ́ bí obìnrin, ìwọ náà mọ̀ wípé ọ̀rọ̀ obìnrin lóyún fún ni, obìnrin fẹ́ ni, ṣàṣà àwọn ẹbí kan ni wọ́n máa ń gbà. Like 80% ẹbí mi tí wọ́n bá ti láìpẹ́ obìnrin tó bá ti lè lóyún fún yàn báyìí, problem ni. So ọ̀rọ̀ Fọláwẹ̀, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé oyún ti wà ní already báyìí, àbí ọlẹ́ni tí yàn bá ń sùn tì nìyàn máa ń jarun pálọ̀. Ọ̀rọ̀ Fọláwẹ̀ ìyàwó mi, oyún tó wà nínú ẹ̀, torí ẹ̀ ni mo ṣe mú wá sọ́dọ̀ yín. Like my family now sin wọn fọwọ́ sí pé kí n fẹ́ Fọláwẹ̀. Wọ́n ṣáà ń bá mi pò ní pé ọ̀sẹ̀ ọmọ gbá kan, ọmọ àwọn kan, but this is the person I love, ẹni tí mo nífẹ̀ẹ́ rèé. Mo dàbí pé kí ni mo lè ṣe, oyún ti wà nú ẹ̀. Àjẹ́ tó ní tíyàn bá jókòó sẹ́wọ̀n òun lè fẹ́ jẹ mọ́, ṣerú ènìyàn ló ń gbé lóyún tì ní. So mo wá wò pé ọ̀rẹ́ mi rè, aláṣìírí mi ni, ẹni tí mo lè fi nǹkan sí lọ́wọ́ tí ò ní sọnù ni. Àmọ́ okay, fine, tí n bá mú ìyàwó mi wá, tí n bá wá bá Kìkì Ọpẹ́, tí n bá mú lé lọ́wọ́, tó bá ń bá mi tọ́jú ẹ̀, ó sàn ju pé kóun nìkan dá wà nulẹ̀, kó wá di lọ́gànjọ́ òru, kí nǹkan bẹ̀rẹ̀ sí ní mu, kó máa dún kiri, ta ló fẹ́ pè? Lẹ́jọ́ mẹ́ta ìkẹ́dẹ̀ rí wọ́n pè mí ní branch wa tó wà l'Abuja, wọ́n ní kí wọ́n supervise àwọn staff tó wà ń bẹ̀ yẹn. Then I can't go there alone kí wọ́n á fi ìyàwó mi sílẹ̀ ní ilé. Ẹ mọ ẹni tó ti diwọ́ sínú dẹsẹ̀ sínú. I will spend like 2 months over there. So 2 months mo fẹ́ lò yẹn, ṣé kí wọ́n á fún òun nìkan lẹ̀ ń lé ni? Mo ṣe wò pé jẹ́ mi wá sọ́dọ̀ ọ̀rẹ́ mi kí n fà lé Kìkì Ọpẹ́ lọ́wọ́. So that's the reason tí ẹ ṣe rí Fọláwẹ̀. Fọláwẹ̀, that's how Kìkì Ọpẹ́, ìyàwó Ayọ̀.
Ah, Sister Fọláwẹ̀. Ah, wọ́n fresh gan-an. Mo ti like smile wọn. But Uncle Fuad, kí n má parọ́, ẹ ti jẹ́ kẹ́rù bà mí lẹ́ẹ̀kan o. Ah, báyìí lọ́kàn mi wà. Mo rò pé ẹ mú ìyàwó wá fọ́kọ mi ni. Mo tún rí ikùn wọn báyìí. Ẹ̀rù bà mí o. Gbà tí bó tiẹ̀ ti rí bàbá ọkọ mi, torí àwọn lọ́kọ́kọ́ dé. Tí mo dẹ̀ tún wá rí ẹ̀yìn, ẹ tún mú ẹni tó lóyún wá, ẹ̀rù bà mí o. But mo trust babe mi. Mo trust.
Ṣé o mọ̀ pé wọ́n sọ nǹkan, wọ́n ní wọn kì í fa orí lẹ́yìn olórí. Obìnrin ló nílé, so I have to make you very important here.
Ilé nílé yín ẹ ti gbọ́.
Ilé nílé yín, ọ̀nà bàbá ọkọ mi ti sọ yẹn.
Ẹ mú mi, ẹ bá ń gbé drinks.
Kí ta ló sọ fún ẹ pé òun fẹ́ drink?
Ah, babe now. Sister Fọláwẹ̀, with me o, any issue. Èmi nìkan gan mo máa wà nínú ilé, tọkọ mi bá ti jáde. Babe, a máa jọ máa ṣeré nínú ilé ni. Anywhere tẹ́ bá ti fẹ́, ìbá ìjókè lẹ fẹ́, tẹ́ bá dé room mi, anywhere, ẹ wọ kitchen, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́, bó bá ṣe wù yín. A máa get food, everything tẹ́ bá ti fẹ́, ó máa wà available.
Ẹ mú mi o.
I don't ṣe àbí nǹkan ṣe.
Babe.
No, I'm fine, I'm good.
Like
Excuse me.
Babe. Babe.
Ayọ̀. I'm coming. What kind of thing is this? Ha! Irú kí ni gbogbo ilé?
Babe.
Babe, ṣé òun náà ló ṣe ń bínú sí?
Babe, I have every right to be angry. Kí ló dé? See, báwo ni Fuad ṣe máa ní effrontery láti gbé ìyàwó ẹ̀, his pregnant wife, down to our house unannounced? Kò sọ fún mi pé òun gbé bọ́ tẹ́lẹ̀, ó kàn déédéé gbé wá. Ìwọ náà wá tí wá, mo tún wá ń fojú bẹ́ẹ̀ sọ, mò ń fara mo tiẹ̀ fún ẹ body language, ó gbà, ó ní okay, no problem. Fuad is always running away from responsibilities. He has no right to bring his pregnant wife to my to. Sínú bá ti ń bí mi báyìí, mo máa ń ṣí ọ̀rọ̀ sọ. Fuad ò ní right láti gbé ìyàwó ẹ̀ wá síbí. His wife is pregnant, for crying out loud.
Calm down. Family friend wa ní brother Fuad. Eh?
Even though tó jẹ́ family friend wa, kò sì fún ní right yẹn láti fi gbéyàwó ẹ̀ wá. Kò sọ fún mi tẹ́lẹ̀ náà. At least ó bá yẹ kó sọ fún mi tẹ́lẹ̀ pé okay, òun fẹ́ gbéyàwó wa, ṣe bí màá tiẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyàwó mi pé okay, this is the situation. But he just came in unannounced. Ìwọ wá sọ fún mi pé òun fún mi ní flimsy excuses pé ẹ àwọn company ló ní pé kó sáré lọ ṣe nǹkan, òun fẹ́ kí ìyàwó ẹ̀ dúró tì wá bí. Ta ló ṣe pregnant wife for that matter? Ta ló ta etí wo ló fẹ́ báyọ̀ gbọ́? Ìwọ náà n tó ń sọ fún ẹ ò tún gbọ́. Then jẹ́ kí n sọ nǹkan tó mọ̀ nípa Fuad o. Fuad is my very good friend. Sori, ó ń sá fún responsibility ni boy yẹn. Nǹkan tó ṣe nìyẹn. Yes. Sori nǹkan tó sọ tó ní ẹ àwọn company òun fẹ́ lọ fún one month yẹn. I assure you that he will spend more than that. Probably he will spend like 10 months. Who knows? So èmi ni kí n máa tọ́yàwó ẹ̀, èmi ni kí n máa tọ́jú ẹ̀, àbí? I won't do such thing. No, I won't.
Ó ṣe bínú ni, ṣáà calm down. Eh? Calm down. Ṣáà mọ condition tá àti Fọláwẹ̀ wà. Èmi gan màmá ríyàn bá ṣeré nínú ilé tó bá ti jáde. Eh?
Babe, see, kò ń ṣe pé bóyá èmi náà mi ò wà considerate, but he has no right to just bring. He barged in on us. He didn't tell me anything. He didn't ask me. He didn't even tell me. At least ó yẹ kó sọ fún wa náà kí kémi tẹ̀ ní pé okay, let me talk to my wife. I have only one woman in this house and that is you. I can't have any other woman. No! Ah, he can't do that now.
Just calm down, calm down, calm down. Tó ti gbọ́, calm down. Ah, máa bó ṣe ń sweat.
See, tí n bá ti ń bínú báyìí ẹ, oògùn máa ń bọ́ lára mi ni because I'm pissed and I'm angry.
Babe, má bínú. Mo ò lè níjù pẹ̀lú àǹtí Fọláwẹ̀. Bí àti bá tiẹ̀ rí wọn around, èmi gan máa lè lóyún. Ó mọ̀ pé orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé.
Baby yẹn, mo understand pé Ọlọ́run lè gbàdúrà wa láti ara wọn, but the point is, o ò mọ Fuad tó mi. See, babe, ìwọ náà ó yẹ kó má máa kó jẹ́ ká gbé ọgbà obìnrin míì sínú ilé yìí. Even though, okay, we know that it's the pregnant wife of Fuad, we know. But regardless, he has no right to just come and dump her to us like that. For what? Ṣé kò ní family ni? Ah, ṣe bó ní family, ṣe bó lẹ́bí ó lára. Wo, sorry, kò tiẹ̀ tí pẹ́ jù. I can still go downstairs and tell them that they should leave.
Ah, no, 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 don't do that.
But it's okay. It's fine. Mo ti gbọ́. Honestly, I'm not in the mood, honestly.
Wọ́n ṣì wà ní sitting room.
Mi ò, èmi, mi ò, no, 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 no. I'm not doing that.
Bó ṣe ń
I'm not mo ń bínú sí Fuad. You can't bring another woman into this house pé kí n máa take care. For what?
It's alright, babe. Jẹ́ kí n lọ prepare breakfast food fún àti Fọláwẹ̀. Ẹ́ máa padà wá.
Baby, ìwọ ni o, ìwọ ni o, tí ẹni mo ro, tí ẹni mo ro, tí ẹni mo ro.
Láfẹ́fẹ́ bá tí wọ́n fẹ́ gbígbóná tó bá ká fúnra o, wọ́n ti rán fẹ́fẹ́ ní.
Ayọ̀, bàbá lè ń ṣe báyìí, ṣe ló pé máa bá yín báyìí ni mo débẹ̀, mi ò bá yín. Mo ní tí bá ń bọ̀ láti party, máa débẹ̀, torí tí mo ṣe tètè rush kúrò ní party now, mo lè débẹ̀, mi ò bẹ́yìn méjèèjì. Kí ló ṣẹlẹ̀? Ah, Fuad, ah, Fuad gbé Fọlábẹ̀ wá sọ́dọ̀ ẹ̀. How? Ah, eléyìí tó ń sọ yóò yé mi. Ní sùúrù náà, ṣé wà ń lé? Ṣé wà ń lé? Mo ń drive lọ́dọ̀ ẹ̀ báyìí sin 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 sin. Kí n má wà bíi ti báwo. Ok. Ẹ jẹ́ ká múra lọ́la ń gbà yẹn, ẹ jẹ́ ká múra lọ́la. All right, it's fine. Ah, Fuad, Fuad àtàwọn ìwà jákujàku ẹ̀ ṣá. Ok.
Àṣírí ń bẹ lábẹ́ ọ̀mù ò ṣe ráyé. Ẹ wá wẹ ẹni tó ń gbénu òkùnkùn kò mọ̀ o. Ojú ẹni tó ń wọ̀ mọ́ máa ń rí tó. Ìdágìrì ọkàn máa ló ń fà ó. Ah,
Is that?
Sister Fọláwẹ̀. Èmi ni.
Ẹ wọlé.
Ah. Ṣé pé ẹsẹ̀ ti dress up báyìí?
Mo ti dress up o.
Ẹ dẹ̀ dá jókòó sínú ilé.
It's a big deal bẹ́ẹ̀ náà.
No. Ẹ try kẹ́ tiẹ̀ máa bọ́ta lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ti dáná tán ti pẹ́. Mo ń expect yín, ẹ dá jókòó síbí báyìí. Eh?
Ẹ wò, nǹkan ohun mi náà ni.
Oh, Àǹtí Fọláwẹ̀. Àǹtí Fọláwẹ̀, mo mọ scope yín. Ṣé torí Uncle Fuad? Wọn ò ní pẹ́ dé. Kẹ́ tó dijú, kẹ́ tó là, oṣù kan máa pé.
Èmi náà mọ̀. Ìyẹn wà ń bẹ̀. Then tantrums oyún náà, ẹ mọ̀ pé kọ̀ọ̀kan tó bá ti dé bẹ́ẹ̀ yẹn, ó dé nìyẹn.
Of course, I know, but at least ẹ try kẹ́ máa jáde, ká tiẹ̀ máa rójú yín ta. Eh? Obìnrin sóbìnrin, ó yẹ kí ti mọ̀ pé ẹ wà nínú ilé náà, àtìpàtẹ ti díẹ̀ kó máa dá jókòó sínú ilé. Mo like ẹ o. Ọyọ yẹ máa bọ̀. Ẹ wá lọ jẹun, ẹ wá lọ jẹun. Ẹ jẹ́ ọkùnrin pẹ̀lú slippers.
Pẹ̀lú sis.
Babe, babe, hurry up now. I'm late. Ah. Èwo ni kí ló ń kí ló obìnrin àti ìmúra ṣá. Babe,
Ẹ wà careful bẹ́ẹ̀.
A máa pẹ́ débi tá à ń lọ o.
I'm coming, mo ti ń bọ̀. Ẹ wà careful bẹ́ẹ̀ o. Ìrora, ìpẹ̀lẹ́. Ẹ kò máa dúró sínú ilé ṣá.
Fọláwẹ̀, rọra o. Pẹ̀lẹ́, rọra máa.
Ẹ wà careful.
Pẹ̀lẹ́, take it easy. Rọra.
Thank you dear.
Mo dẹ̀ ti ń dúró díẹ̀ látẹ̀kàn. Ah, babe, kí ló dé? A ti ń late.
Àǹtí Fọláwẹ̀ ni o. Wọ́n máa dijú mọ́nú ilé báyìí, wọn ò ní jáde. Mo lọ force wọn jáde wá gan ni so that wọ́n lè jẹun. Mo ti dáná sílẹ̀ látàárọ̀. Wọn ò jẹun. Wọn kò dúró sínú ilé ń bẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ kì í ṣàlejò.
Fọláwẹ̀, kí ló ṣẹlẹ̀? See, mo understand it pé you're new in this house, hmm? So it's normal. But I need you to understand that this is your house. Eh? Ilé nílé ẹ̀. Anything tó bá fẹ́ jẹ, wọ kitchen lọ. At least òun ti dáná. Tó bá wọ kitchen, anything tó bá fẹ́ jẹ, wàá jẹ. O lè dáná tiẹ̀ gan. And you don't have to wait for us to leave before you come to the living room. A lè jọ wà papọ̀, ká jọ jókòó, ká jọ jẹun papọ̀. It's not an issue. Ṣùgbọ́n, hmm? Babe, we're running late. We need to leave now.
Ẹ má worry. Mi ò ní pẹ́ dé, ṣe ti gbọ́. A máa tètè dé.
Ah, mi understand. So, tán bá ti parí, ká kúrò ńbẹ̀, ká máa bọ̀ wá.
Mi lè dá fún wọn sílẹ̀ lè má tètè dé. Màá bá yín ṣeré.
Wo kò kàn mí, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ẹ ti gbọ́, ẹ take care.
All right, Fọláwẹ̀, take care, okay?
Àìfura màní ló mú kẹ́dá jẹ̀bi.
Beautiful family.
Kẹ́dá má níṣòro ní ohun tó ń fa fura ò dá.
Wọ́n ṣe play pẹ̀lú colours white and green. Kí ló wá sí báyìí?
Àṣírí ń bẹ lábẹ́ ọ̀run ò ṣe ráyé. Ẹ wá wẹ ẹni tó ń gbénu òkùnkùn kò mọ̀ o. Orí kò mi ojú ẹni tó ń wọ̀ máa ní tó.
Ẹ ṣé gan-an. Kò sí wàhálà jàre. Ṣo mọ̀ pé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè máa sọ lójú ọkọ ẹ̀? Ní kí ló ń ṣẹlẹ̀ báyìí? Eh, what's going on?
Àǹtí,
Eh?
èmi náà ti try o. Ah, mo ti try gan-an. Mo ti try.
Your try is not enough. Eh? Ṣé ní problem medically ni?
Ah, at all ma o. Because most times mo máa ń lọ fún check up. Ìgbà míì gan-an tí bá ní pé kí Ayọ̀mí ká jọ lọ, kò ní dá mi lóhùn. I don't know bóyá nǹkan tí mummy sọ lójú ẹ̀ ni or something. I don't just know, but mo máa ń lọ.
Sórí ti Ayọ̀mí, láti ilẹ̀ ló ti stubborn. Eh? Agídí yẹn láti ilẹ̀ ni o. But he's your husband now. You should be able to, you're used to him. Eh?
I'm trying.
At this point, ẹ ní sọ pé ẹ lówó láti ṣe one or two. Medically, you can do IVF or you can do surrogacy. Pick one of the two. There's no time to waste time.
Ah, àǹtí, mummy ò ní gbà. Mummy ò ní support ẹ̀. Ẹ wo, I don't just know.
Má sọ pé mọ́mí ò ní gbà.
Nǹkan tí mummy gan fẹ́ is for her to see children in your house. She wants to hear the cry of a child. Surrogacy, IVF, it's your own child. Eh?
I'm tired.
Ah.
I'm ó ti sú mi.
Má sọ pé o wà tired, obìnrin ló máa make move o. Eh?
Ẹ wo, ẹ̀yin nìkan náà ni o. Ah, ẹ̀yin nìkan lè máa ń treat me right. Àtayọ̀ ni àti mummy báyìí.
You know I love you. Eh? And I'll always be there for you. Eh? I want the best for you. Má worry, it is well. Just make move. Obìnrin ló máa ń take step o.
Try.
Kò sí wàhálà. Oh yeah, kò sí wàhálà.
Bless you, ma.
Kò sí wàhálà. Eh? Ó ṣé.
Mo máa miss yín o. Wọ́n tún máa expect me báyìí.
Má worry, tí bá ti free bá wá check.
I love this earring. Ẹ dẹ̀rẹ̀ àkọ́wá fún ìyàwó yín.
Kò ní ìdí mi ìfẹ́ kó má ṣe kiri.
Ṣé wàá pa?
Ẹ káàsán sà.
Ẹ kú jẹ́ mẹ́ta, family ńkọ́?
Fine.
Ọ̀rẹ́ mi, ìgbà wo ló dé tó pè mí kó ń bọ̀?
Ó ti ṣe díẹ̀ tí mo ti dé.
Kí ló ṣe wọ́n kan? Anyway, babe,
You're welcome.
Ṣé baby? So, I'm married alone.
Yeah, no problem.
Take care.
I love you.
Love you too, baby.
Mr. Adewale, ẹ ṣé gan. Thank you so much for the treats, for everything. Mo really enjoy ara mi lẹ́ni, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ gbà. Ṣé.
Àwọn ní kí ẹ náà ní boyfriend gidi tó máa gbọ́ jáde tó máa enjoy. Irọ́ ni, àwọn àdàdà lè máa gbé kiri.
Ọ̀rọ̀ yẹn pọ̀, kí ló dé?
See tomorrow.
Ṣáà ní gbé yín wálé. Ṣáà ti gbé yín wálé wáyé.
Yeah, bye now.
Yeah, bye bye.
Ẹ ṣé sà.
No wàhálà, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ dáadáa.
Àmì mo ń bọ̀ kí ẹ wọlé.
Ṣé tí ti ṣẹ́ lálejò ṣá?
Oh, bí ni mo sọ fún pé mo wà okay jàre.
Kò wá òkè báwo, kò wá níṣẹ́ lálejò. Rísí! Rísí!
Màmá.
Mọ́mọ́ òṣùwò. Ọ̀rẹ́ mi dé, o ò ṣe lálejò, o ò fún kankan. Bó tiẹ̀ jẹ́ pé omi ló kéré jù kó tiẹ̀ gbé fún wájú.
Mo ń tún lè ṣe látàárọ̀ ni, àti pé mo ti bí wọn, wọ́n sọ pé àwọn ò need anything, ẹ béèrè lọ́wọ́ wọn náà.
Anyway, lọ sínú freezer, wàá mi gbọ́ bẹ́ẹ̀ tó wà mí jáde ká tẹ̀ ẹ̀bà fún, kò tó láìkẹ́ ẹ̀bà.
Yes, ma.
Ní ọ̀rẹ́ mi, àjẹbà ṣùgbọ́n.
Kò ń ṣe ọ̀rọ̀ oúnjẹ ló ń ṣe mí.
Lóde, kí ló tún ṣẹlẹ̀?
Ó ti sú mi. Ó ti sú mi. Bó ṣe ń ṣe mí, ó dàbí kí n sá lọ.
O ò lè sá lọ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló le tó yẹn? O lè kúrò ní ọkọ ẹ̀.
Wàhálà tí ọkọ mi fún mi lórí ọ̀rọ̀ ọlọ́mọ bíbí ó ti pọ̀ jù. Wọ́n ti fẹ́ gbẹ̀mí mi. Ó ti sú mi.
Mo rò pé lórí burúkú ni ìyọ̀kọ ẹ̀. Kí ló dé? Wọ́n rán wọn sí ẹni. Kí tó ní ẹ lára? Bọ́ọ̀sẹ̀ lọ́mọ obìnrin wọn gbọ́dọ̀ pé ọmọ àwọn náà ṣe máa bóbìnrin ni. Kí ló dé? Ọlọ́tọ̀ fún ẹ ti pọ̀jà lórí pé yóò ti bímọ. Ṣé wọ́n lọ́lọ́run tó ń ṣọmọ ni? Orí ìfẹ́ làwọn máa rọmọjọ́ rọmọjọ́ every month. Kí ló dé?
Ìwọ gan ní sùúrù.
Kò dáná, ó ṣe pín lẹ́mìí, wọ́n pín lẹ́mìí náà.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò fariwo. Èmi support ìyá ọkọ ẹ̀ o. Ẹ nà, èwo ni ká máa dúró tí ń pé Ọlọ́run kọ́ ló ń ṣe gbogbo nǹkan gbà mí. Ó yẹ kó wọn náà jáde kó mọ bó ṣe máa rìnrìn ẹ. Ah, you are grown, you are a matured woman now. Gbogbo nǹkan kọ́ ni Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Ẹ wá options, ẹ jáde, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ kọ́ mọ bó ṣe máa fún yín lọ. Ó kọ́ lè mọ. Èmi support ìyá ọkọ ẹ o. Ó yé mi bó ṣe ń ṣe wọ́n lára. Wọn ò tí ì sọ nǹkan tó burú jù. Ìwọ náà kò lè jókòó tẹ̀tẹ̀rẹ̀ bó ṣe ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ sọ pé Ọlọ́run kan ló máa ṣe gbogbo nǹkan gbà mí. Kò ní sọ̀kalẹ̀ látọ̀run wá help wa o. Àwa náà máa wá bẹ ṣe máa help ara wa ni.
Mo ń try. Èmi náà ń try best mi.
Má nira ẹ̀ lára. Jẹ́ ká ṣe báyìí. Kò sí bó ṣe máa burú títí. Wọ́n ṣáà ní fámílì kan. Bí ọkọ mú ẹ jáde, èmi mọ̀dọ̀ àfà kan. À á lọ síbẹ̀. Ká lọ ṣe prayer ká mọ̀ nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ẹ́ tó ló ti sú èmi gan.
Tó bá jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wá. Tó bá jábọ̀ o, àtàbà mi ò mẹ́sẹ̀ o. Àṣírí láyé tó farasin, tó farasin. Inú ẹ̀dá jìn gan ni, inú ẹ̀dá jìn jọ̀run lọ o. Àìfura mà ní ló mú kẹ́dá jẹ̀bi. Kẹ́dá má níṣòro ní ohun tó bá fún ìkúdá.
Lábẹ́ ọ̀run ò ṣe ráyé.
Hello. Kí ni mí ní gbogbo nonsense? No, kò yé mi, mi understand. Ah, ah. Mi ò ṣe ní complain. I'm just here, I'm bored. Mi ò rẹ́ni bá rojọ́, mi ò rẹ́ni ṣe anything pẹ̀lú. Ìyàwó ẹ̀ náà nù fẹ́ lọ ra nǹkan, kò ní dé kíá. I don't get. Oh, please, please spare me. Nǹkan tí mo mọ̀ ni wípé I need you and I need you now. I mean as soon as possible. Kí ló ṣẹlẹ̀? Máa bá ẹ fa wàhálà, máa bá ẹ fà débi tó lérò. Òun ló ti gbọ́ yẹn. Kó ṣì dànù kúrò lórí fóònù.
Ah, báwo ni?
Oh, okay.
Bẹ́ẹ̀.
Àǹtí Kìkì Ọpẹ́ ńkọ́?
Ó ti jáde, ó lọ sọ́jà. Ṣé o need anything ni?
Nothing really.
Okay.
Ayọ̀ ni. Èwo ni script tá à ń kọ látọjọ́ yìí? Ó ṣe jẹ́ ká sọ di reality TV show. Yes. Ah, kí ni gbogbo ilé ìbáyìí? Ó dẹ̀ ń ṣe bí ẹni pé mi àti ẹ̀ mọ́ra rí rárá.
I don't understand. Kí ni gbogbo nǹkan tó ń sọ?
You don't understand what?
Yes, what are you saying? Ah, ní sùúrù, hello? Kí ló ṣẹlẹ̀? Stop, stop ẹ̀ now, kí ló ń ṣe ẹ́? Ah, what do you think you're doing? Yes, what's all this?
What does it look like? I miss you. I want you.
Hello, hey, please. Ṣó ti gbàgbé ibi tó wà ṣá? You're in my house.
And so?
Hey, so what's all this?
Ẹ̀ka ló wà ní. Ṣé bí èmi àti ẹnìkan la wà ní?
Kò má ta àwọn èèyàn lè gbọ́ ẹ, nǹkan tó ń sọ yìí, kí ló ń sọ now?
Kí ni mo ń sọ? Lójó tó yọ lómi
Stop it, stop it, stop it. What are we going to be doing this here? What's all this now?
If we won't do it here, let's pick a date. But ṣé tẹ̀rí date yẹn gan long thing ni? I miss you.
No, say, ní sùúrù, jọ̀ọ́ torí Ọlọ́run. We can't do anything here. This is my house.
But you need to top it up. This is your child.
Top what up? Nobody can come in. Ah. Ibo ló lọ? Sórí ilẹ̀kùn tó ti ẹ̀ gangan ló fi máa dá wa lálẹ́. Àní ní sùúrù. Oh my God. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Oh, ní sùúrù. Ah. Ah.
Tẹ́ ò kà sí kó má padà yọ ní lẹ́sẹ̀ o.
Ah, babe. Ọlọ́run má jẹ́ ó pa mí.
Ẹ fúnra o gbé tantan.
Ah.
Wọ́n ṣe ní ṣoṣo ti gba pé mo lóyún ni.
Ọ̀nà lè ṣe bí top up tó máa ń sọ náà lélẹ̀. Eh? Ah, eléyìí ti kọjá top up, honestly. Ah. Ah, babe, wọ́n máa jẹ́ kó pa mí, okay?
Ìwọ náà rí tó make sense báyìí.
Mi ò ní kó make sense tẹ́lẹ̀. Mo kàn fẹ́ ká wà careful nítorí Kìkì Ọpẹ́. I won't want her to find out. Yes.
Ìwọ náà mọ̀ pé mo máa nídìí ẹ̀. Kò fi mí sílẹ̀ látọjọ́ yìí. Mo fọwọ́ kàn mí, ò ṣe kọ́kọ́.
You won't blame me now, babe. Eh, this is my house. O lè expect kí n máa yọ wá every now and then. Tó bá lọ ká wa ńkọ́, I won't want that. Ọgbọ́n náà la máa fi ṣe.
Alẹ́ wa ńkọ́?
Alẹ́ kẹ̀. Oh babe, a máa máa sọ yẹn lórí phone. We'll plan another day, ṣùgbọ́n.
Mo róye o, dùgbẹ̀dùgbẹ̀ rẹ o, tó bá jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wá.
Jẹ́ máa lọ.
Tó bá jábọ̀ o, àtàbà mi ò mẹ́sẹ̀ o. Àṣírí láyé a tó farasin, tó farasin.
Àǹtí Kìkì.
Inú ẹ̀dá jìn
Ṣé wàá okay?
Wà. Kí ni ẹ̀ sè?
Ẹ̀fọ́ ni. Mo ní kí bá yín ṣe ẹ̀fọ́.
Ẹ̀fọ́ ríro.
Ẹ̀rí kó nice.
Sẹ̀mó lélẹ̀ àbí rice flour?
Ah, sẹ̀mó ni.
Nǹkan tẹ́ ẹ̀ sí ń mi jẹ.
Tìbùláwẹ̀. But ẹ ti sọ fún mi wípé ẹ like sẹ̀mó gan.
Ẹ mo mọ̀, ẹ mọ̀ pé lóyún máa ń yí ni. Àmàlà ló wù mí jẹ, àmàlà, gbẹ̀gìrì àti ewédú. Kẹ wá bá mi ṣe assorted, kẹ dín.
Okay.
Kẹ chop ẹ̀ sí kéékèèké.
Alright, mo ti gbọ́. But ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má tí lọ. Ẹ kì í fún yín please kẹ́tì ẹ jẹ́ kó kékeré torí bébì wa.
Ẹrù bẹ́ẹ̀.
Ẹ nà ẹ ní ìjẹ. Ẹ jọ, ẹ kì í ṣe.
Dùgbẹ̀dùgbẹ̀ rẹ̀ o, tó bá jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wá. Tó bá jábọ̀ o, àtàbà mi ò mẹ́sẹ̀ o. Àṣírí láyé, tó farasin, tó farasin. Inú ẹ̀dá jìn gan ni, inú ẹ̀dá jìn jọ̀run lọ o. Àìfura mà ní ló mú kẹ́dà jẹ̀bi. Kẹ́dà má níṣòro ní ohun tó fà fún ìkúdà. Àṣírí ń bẹ lábẹ́ ọ̀run ò ṣe ráyé. Ẹ wá wẹ́ni tó ń gbẹ̀lú òkùnkùn kò mọ̀ o. Orí kò mi yọ. Ojú ẹni tó ń wọ̀ mọ́ máa rí tó. Orí tó. Ìdágìrì ọkàn mà ló ń fà ó. Mà ló ṣe bí ó. Àìfẹ́ ni délú, ṣóhun mà ní yó. Tó bá fẹ́ mi délú, ò ní dalẹ̀ mi o. Ẹni afẹ́ dọ́kan nígbà jẹ́mi lọ. Bẹ́rùrẹ́ bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ẹni tá mọ̀ lọ́sàn-án o kò yẹ ká gbéná wojú ẹ̀ bó dalẹ̀ ọ̀rọ̀ àṣírí o. Ẹ wò wá èèyàn, ènìyàn máa burú o. Ẹ wò wá èèyàn o, ènìyàn máa burú o. Ojú là ń wò ó ń bẹ nínú. Ojú là ń wò ayé bẹ́ẹ̀ lọ́kàn o. Ojú là ń wò
Ta ni ẹ? Ta ni ẹ?
ló yẹ ká sá fún.
Fọláwẹ̀.
Kí ló ń wá kiri? Ah, à ń bọ̀, à ń bọ̀, hold on. Kí ló ń wá kiri?
Ah, kí ló ṣe? Ẹ sùn ní. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ló dé wá sùn?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Oorun mi ò wá. Mo kàn ń ká sílẹ̀ ni, ó tiẹ̀ ti sú mi, mi ò mọ bó ṣe ń ṣe mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àbẹ́fẹ́ nǹkan kan ni.
Mi ò rí ìfẹ́ nǹkan bẹ́ẹ̀, mo ń rò pé bóyá kẹ́ wá sùn tì mí.
Èmi àbí ọkọ mi?
Inú mi ni àbí.
No, see, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kó padà sí room ẹ̀. You just need to rest more. Just sleep. Close your eyes. Oorun yẹn máa wá ló bá tán.
Ah, ẹ pẹ̀lẹ́.
Ó yá, babe, padà wá sórí bed.
Bí ẹ jókòó náà.
Kò ní kó jókòó nínú yàrá ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ relax, ẹ relax. Ẹ pẹ̀lẹ́.
Rẹ̀mí.
Ẹ jẹ́ wá lọ sùn tìyín, àbí? Oorun ò lè lọ.
Babe, babe, kò ní kó lọ sùn tí.
Ẹ ṣe.
It's a normal thing. See, you go back to your room. Wàá lọ lie down, wàá wà okay.
Ah. Ah.
Babe.
Má dàbí pẹ̀lú. Ẹ̀wọ̀n tí a ń tẹ̀sùn.
Babe, ṣó fẹ́ lọ sùn tí ni? Èmi wá kọ́.
Padà wá.
You know what, just drop her there and I'll come back.
No, I can't. I'll still pick her. Abẹ́fẹ́ jẹ́ ìrìn.
Báyìí kúrò.
I trust you.
Ah.
You know that you are my true love. You are my happiness.
Kí lè ṣe mi ti ṣe mistake báyìí? Àbí wọn?
Eruku làlà, ẹrú làlà, tí eruku làlà tí ẹrú làlà bá pàdé, kí ló sọ?
Bẹ́ẹ̀ni bá dán wò, ìwọ á lọ.
Orí rẹ ti yájú sóòrùn. Jẹ́ńdẹ́lá, ó di dandan kó yọ.
Adépéjú, má dánwò kó má bàa nàgà, má dánwò.
Ọyá gbà kó mi.
Ẹ̀yin olóṣó. Yóò dá fún yín tí yóò ní yẹ́ ẹ lẹ́.
Ẹ ti lóyún.
Bẹ́ẹ̀ni. Mo máa ṣeré fún yín, inú yín máa dùn.
Wọ́n kàn ṣáà tiẹ̀ máa ń ṣítan sókè fáwọn aláìlera láti máa rọ dọ̀tí sínú garawa tó wà lábẹ́ ẹ̀.
Onítìkùtì, onítìkùtì, ó yá sáré tètè báyìí kó wá lọ tí ògùn eléyìí náà, kó wá lọ tí sínú akóló ni.
Olókùnrin tó fẹ́ jẹun jù, wàhálà ló máa fi dá sáwa lọ́rùn.
Jọ̀ọ́ o, nígbà tó bá fogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo ló tó fẹ́ jájà o?
Mo ń tẹ̀wù sọ̀rọ̀ sí o, torí mi fẹ́ kẹtọ sáré o.
Kí ló wá ẹ lẹ́nu? Ó jẹ́ pọ̀ kára ẹ lè fúyẹ́.
Bíbélì nínú àpamọ́ aṣẹ́wó.
Mo ti mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ.
Ó ti kọjá lára àwọn ọmọ mi tó wà níbí.
Àgẹ́sí pé mo kọjá lára wọn nìkan, mo bà lé wọn lórí déédéé lẹ́yọ kọ̀ọ̀kan lásìkò kọ̀ọ̀kan lójoojúmọ́.
Ó ti bàlẹ́ sọ̀rọ̀ nìyẹn.
Ìṣòro bíi ti bò àbí.
Igúnnigún ní jẹ bọ̀sálú ayé, àkàlàmọ̀gbà gba bọ̀sálú ọ̀run. Tí má ṣe ń dé igbá yìí lónìí, mo gba ẹ̀mí wọ̀rọ̀ ọmọkẹ́ lónìí. Kí ẹ̀mí rẹ̀ kó lọ máa ṣayé fún mi dára ọmọ Sarah látòní lọ.
Kí la máa pè yóò dùn mí o. Ogún ọdún.
Mo ti ń bọ̀ o, ta ni o?
Ah, mommy.
Ọkọ mi.
Yes, ma.
Ṣé dáadáa ni?
Yes, ma.
Máa wọlé.
Yes, ma. A wá rí èèyàn kan ní a wá ní ká kúkú fọgbọ́n yà ká wá kí yín.
Ìyá mi Má wulẹ̀ kúnlẹ̀ ẹ́ rọra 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 ẹ ẹ jókòó báyìí, jókòó báyìí, jókòó báyìí. Ẹ ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣó wà dáadáa? Pẹ̀lẹ́ ìyá mi, ṣé ìbejì ń kíkì dáadáa? Mọ́mí àti dáàdì ńkọ́? Bàbá ìbejì ńkọ́ ń bẹ̀? Wà wà ẹsẹ̀ àtẹlẹ̀ láyọ̀. Kí ni kí n bẹ́ẹ̀ ṣe? Kí ló fẹ́? Ẹ́ mi ì fẹ́ kó sọ anything. Ohun tó bá fẹ́ òun ni mo máa ṣe fún ẹ tó máa jẹ. Tẹ́mi bá ti rí èèyàn tó wà nípò báyìí, ó máa ń pa mí bí ọtí Inú mi máa ń dùn gan-an.
Mọ́mí, ìyàwó mi ń kí yín.
Torí bí ṣe ti rí ẹ yìí, ayọ̀ mi ti kún, inú mi ti dùn. Ẹ̀rọ dàmí láàmú o, èmi máa ń fẹ́ kéèyàn wà nípò ìkó dà mí láàmú. Inú mi máa ń dùn ní tí bá ti rẹ́ni tó fẹ́ dà mí láàmú pẹ̀lú pò báyìí. Inú mi máa ń dùn ní jẹ́ kí n lọ bẹ́ẹ̀ wá nǹkan tí màá.
Ṣé báyé ṣé wo àyàn o ènìyàn ẹ̀dá.
Ìyá ọkọ mi ni o, tó bá mọ nǹkan tí wọ́n ṣe fún mi nígbà tá a lọ sọ́dọ̀ wọn. Ah, ojú tì mí, ara mi kó, wọ́n really disgrace mi gan o. Fọláwẹ̀ gan tún wá wà ń bẹ̀, nǹkan tó dùn mí jù nìyẹn.
Kí ló máa ń ṣe ìyá ọkọ ẹ̀ náà? Wàhálà wọn ti pọ̀ jù. Kí ni problem wọn? Ṣé òun ló ń ṣọmọ ni?
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Mi mọ̀ o, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Mo fẹ́ fi tẹ́ wọn lọ́rùn. Tí ẹ ti sú mi, ti sú mi.
Ọ̀rẹ́, má ronú mọ́. Torí mo nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe ọmọ tiẹ̀ náà láìpẹ́ láì jìnnà.
Mo tiẹ̀ mọ̀ o, mi ò mọ̀. Ọmọ wọn náà tún wà ńbẹ̀. Ìyẹn ò tiẹ̀ tún sọ nǹkan kan sí. Kò rí nǹkan kan sọ sí. Èmi nìkan mo wá wà láàárín wọn báyìí, mo wá wò, mi ò lè sọ̀rọ̀. Mo fẹ́ lè máa ké. Mo fẹ́ lè máa ké. Ha!
Ọ̀rẹ́, abiyamọ nìyá ọkọ ẹ̀. Àwọn àgbàlagbà náà ló sọ pé ẹni a mọ̀ lọ́sàn-án a kì í gbéná wojú ẹ̀ lóru. Ẹ ìwọ ò tí èyí rò bóyá pé ẹ̀jẹ̀ ìwọ àti ọkọ ò papọ̀.
Kí ni wọ́n tún sọ yìí? Kí ló fi jọra wọn? Dáa, mo ti gbọ́. Màá expect call ẹ̀. Ó ṣé.
Ó lóun fẹ́ rí mi. Ìdí nìyẹn tí mo dẹ̀ ṣe gbéra mi wá síbí báyìí. Máa ṣàlàyé, mò ń gbọ́.
Ọ̀rọ̀ tó bá mi sọ nígbà yẹn tí mo ní mo ti marry.
Oh.
Torí ẹ̀ ni mo ṣe wá, Báyọ̀. Mo ń go through one or two things these days due to pé mo ń wá ọmọ, mo ò tí ì bímọ. So mo wá rò ni o wípé maybe tí èmi àti ẹ, adult ni wá now. Tó bá tiẹ̀ jẹ́ once or twice tá bá jọ wà, Ọlọ́run lè gbàdúrà mi láti ibẹ̀.
Ṣorí lákọ̀ọ́kọ́ náà, tí n bá sọ wípé gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí kò yé mi, mò ń pretend ni, mò ń parọ́ fún ẹ ni. Ó yé mi ju ibi tó sọ dé gan lọ. Àmọ́ bó ṣe wá rí yìí, ó máa need láti fún èmi náà ní time díẹ̀ láti fi rò ó. Nítorí bó ṣe bá mi sọ ńsìn, yes, o ò lè expect kí ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. So màá need time láti fi rò ó. Tí n bá ti rò ó, tí n bá make decision mi, màá pè ẹ́, màá jẹ́ kó gbọ́ bóyá mo fẹ́ ṣe é ni o àbí mi ò ṣe.
Báyọ̀.
Yes?
Èmi màá ní.
Mo mọ̀ pé ìwọ ni, mo rí ẹ dáadáa. Ìwọ ló jókòó yìí náà.
Báyọ̀, má ṣe báyìí náà.
Ṣorí time yẹn, mo fẹ́ ṣe ẹ́ láǹfààní ni. Ṣùgbọ́n nísìnyí tó yẹ pé ó ti di wípé o sọ pé o fẹ́ ronú sí gbà yẹn. Now tó wá need mi nísìnyí, èmi náà need time.
Báyọ̀ now, please. Please, please now, jọ̀ọ́.
O need láti bẹ̀ mí. Mi ò ṣe nǹkan tí kò dáa now. The only thing tí mo kàn ń sọ bíbá yẹn sí ni wípé I need time to think about it, which I expect you to understand. Àbí ṣé nǹkan tí mo ṣe, ṣé mo sọ sí, ṣé ó bad jù ni? It's not bad, so just give me time. Tí bá ti make decision mi, máa pè é, máa jẹ́ kó gbọ́. Rọra gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀, rọra máa gbọ́ mọ̀ pé stage tó wà nǹkan kan ò gbúdọ̀ ṣe ẹ́ o, àti wà lóòótọ́ o, ṣe bí. Orí para mi gan ń gbọ̀n ni, ara mi ń gbọ̀n. Kí ló dé tó wá ń le jù náà? Why tó ṣe ń le jù? Ẹ̀yin mi ò like bó ṣe ń le jù yìí. Jẹ́ kí n taste kíní yìí. Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà? Ó mọ̀ pé ìgbà tá à ń bọ̀, á ti jẹ, á ti mu, á mú Mattel. And ìwọ náà dẹ̀ mọ̀ pé after Mattel, hotel ló kàn. Àwa dé hotel, ìṣojú ẹ̀ ni mo ṣe sanwó nsàlẹ̀. Jẹ́ ká ṣe kíní náà. Ó mọ̀ pé bó ṣe ń lera ẹ̀ sìn, kò ní easy fún mi láti lọ. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ṣe gbà fún mi náà. Mi ò like bó ṣe ń ṣe yìí. Mo fẹ́ jẹ́ kára mi kó kúrò lọ́nà. Kí ló ń ṣe ẹ́ náà?
Ṣé Ọlọ́run dẹ̀ máa dáríjì mi báyìí? Nítorí ìfẹ́ tí Ayọ̀nímí tó ní sí mi. Ah. Oh.
Oh, babe, èmi ò like gbogbo nǹkan tó ń sọ yìí o. Ah, kí ló mean by pé ìṣọ̀kan ẹ̀ dẹ̀ máa dáríjì ẹ̀? Ó ń jẹ́ kí n máa feel bíi pé nǹkan tí mo ṣe nǹkan burúkú ni. I mean, nǹkan tá a jọ ṣe yìí, bóyá ìwọ náà parọ́ sí pé o ò gbádùn ẹ̀. Deny fún mi náà, kò possible. O ò rí bó ṣe ń rò lẹ́yìn ojú ẹlẹ́ẹ̀kan yẹn ni. Ó wá fẹ́ máa ṣe bíi pé a ṣe nǹkan tí kò lọ, a lè pẹ́ mi báyìí náà. Mi ò like bó ṣe ń ṣe yìí o. Ah, nǹkan tá a jọ enjoy. Ká máa lọ jọ̀ọ́.
Mo lọ, máa book ride.
Even tí bá tiẹ̀ máa book ride, you have to stand up on this bed first.
No.
Ó ṣàdá èmi lójú pé o lè sọ fún mi pé o gbádùn ẹ̀. Come on. Come on. Wo, èmi ti fẹ́ máa bá tèmi lọ nìyẹn o. Tó bá ti délé, kò jẹ́ kí n mọ̀ ṣùgbọ́n. And I'm available some other time. Just call me.
Inú jìn ó, inú jìn ó. Ẹ lè jọ máa jẹ, kẹjọ máa mú, kò pé kán máa dà ẹ́ o.
Ó tiẹ̀ dá.
Ọkàn ire.
Bíbá yìí ló wà. Báyọ̀, àbí kí ló sọ pé òun jẹ́ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo rà nígbà ẹ̀? Wàá pè mí láàárọ̀, wàá pè mí lọ́sàn-án, wàá pè mí lálẹ́. Tí bá wà lórí bed pẹ̀lú ọkọ mi, wàá máa message mi. Kí ló dé? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Ṣe fẹ́ lé mi lé ọkọ ni? Okay. Bóyá torí mo sọ fún ẹ pé mo lóyún ló ṣe rò pé o lè fi yẹn ẹ́, o lè fi máa threaten mi. Báyọ̀, kò jọ rárá, kò jọ. Kí wàá gbé oyún wá bá ìwọ, kí n foyún lẹ̀, tó bá wá di ọjọ́ iwájú, wàá máa wá pé ẹ ìwọ kan ló lóyún o, ìwọ kan ló ṣe kinní kan. Wo, o lè disgrace mi o.
Kìkì ọkọ tiẹ̀ farabalẹ̀ náà náà. Kí ló ń ṣe é gangan ìwọ bíbí yìí? Jọ ìrí torí mi, ṣé mo jọ èèyàn kan tó wà after ọmọ lójú ẹ ni? À ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ hey, òun sọ̀rọ̀ bí. Ṣé orí continuity nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ lèmi fẹ́ kó máa ṣẹlẹ̀ lọ. Ibi tí mo ti dé yẹn, mo fẹ́ máa débẹ̀ continuously ni. Reason tẹ́mi ṣe ń disturb ẹ nìyẹn. Kí ló kọ́ mi pẹ̀lú ọmọ? Ṣòrí fà pé o tiẹ̀ sọ̀rọ̀ ń pa ọmọ pé olóyún yẹn, ó ṣò pé o really smart, because àwọn orú ẹ tí mo ti fún lóyún sẹ́yìn, wọ́n mọ̀ pé giver ni mi, mo máa ń bùn àwọn èèyàn lọ́mọ ni. Mo dẹ̀ ti ṣe for so many people, kò sí anybody tó lanu sọ fún mi pé ẹ àwọn lóyún. Wọ́n mọ bó ṣe máa ń ṣe nǹkan wọn, wọn ò dẹ̀ ní jẹ́ kí ọ̀nà àti dé ibi ibẹ̀ yẹn kó dí. So kí ni òun wá ń try láti bá mi sọ́nsìn?
Ṣó normal? Ṣó wà alright ṣá? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ anyhow? Èmi kìkì mà ní. Ọmọ kò ń ṣe fault ẹ̀ náà. Kò ń ṣe fault ẹ̀. Èmi ni mo cause gbogbo rubbish yìí. Má tún jẹ́ wípé o pè mí mọ́. Má jẹ́ wípé o pè mí mọ́. Tó fẹ́ lé mi nílé ọkọ ni. Tó fẹ́ lé mi nílé ọkọ ni. Àbí kí ló ń ṣe wọ bọ̀bọ̀ yìí? Jẹ́ kí òní jẹ́ first and the last time tó máa message or tó máa tẹ fún call me. N tẹ máa block ẹ lórí fóònù mi ni.
Kìkì Ọpẹ́, calm down. Sórí ìgbà tájọ́ ń ṣe kínní ìtẹ́tẹ́lẹ̀ náà, ó wà lé ọkọ, ó ò fìgbà kan fi ọkọ ẹ sílẹ̀ náà. Wáyé tó ṣe wá jẹ́ sí i ló ṣe wá rán mi létí pé ó wà nílé ọkọ. Èmi fẹ́ máa débẹ̀ lọ ni, àbò ti gbàgbé wípé wọ́n máa sọ wípé once débẹ̀ is forever débẹ̀. So why are you trying to deny me? Jẹ́ kí n máa débẹ̀ lọ náà.
Bọ̀bọ̀ yìí ò gbádùn. Mo ṣe wípé ó sick ni. Ó sick, ó normal, idiot, nuisance.
Wo, sórí gbogbo nǹkan tó kálẹ̀ kò lè possible o, because èmi ò lè pretend wípé àwọn nǹkan yìí ò ṣẹlẹ̀. Kí ni ìdùn náà? I mean, èmi fẹ́ tuntun jẹ́, mo fẹ́ débẹ̀. Báwo lè máa sọ pé kí n pretend wípé kò ṣẹlẹ̀? Ìwọ tó tí mo mọ̀ pé o ní tattoo bí yìí, tattoo wà bí báyìí náà.
Orí mi kọ̀, ṣẹ̀dá mi kọ̀. Ẹ́ kí ló wá sí mi lọ́kàn yìí? Nǹkan tí mi ò ṣe nígbà tí màá tọkọ mi tá à ń court. Torí mo wá ń wá ọmọ ń sìn kí wọ́n máa tẹ̀lé ọkùnrin kan kiri. Ah, torí nǹkan tó yín sọ fún mi lẹ́ẹ̀kan yẹn ni ó. Ah, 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 àbí Mo kẹ̀ jókòó sí ojú kan láti nǹkan ni.
Okay. Okay. This is good. Madam, ṣé rí ní ọjọ́ kìíní àná tí mo sọ fún yín pé kẹ́ má ṣe mẹ́lẹ̀, pé ká tún gbìyànjú sí i. Inú mi dùn láti sọ fún yín pé this is so good. Result tí mo ń rí yìí ó fi yé wa wípé you're 90%, at least ká sọ pé 90 to 100% ready to conceive.
Are you for real?
Ìwádìí ló jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Ṣé wàá rí ká tún má da iṣẹ́ wa ara rú ṣóyè, àwọn oògùn kan wà náà, àwọn oògùn tẹ́ tí ń lò tẹ́lẹ̀ tí máa kọ fún yín sí pé kẹ́ má lò mọ́. Àwọn kan ṣì wà tí ṣì máa máa lò for the meantime. So congratulations, ma.
Thank you, thank you, thank you, doctor.
Congratulations.
Thank you, sir.
Ẹ ṣeun.
God bless you.
Remember all your promises. Pé òní dàmí o.
Ṣé kí n serve?
Serve o. Ilé ìtẹ́ pé wọ́n ló dáná lónìí. Larry.
Since tí àǹtí Kìkì Ọpẹ́ ò sí nílé, mo kọ̀ wó pé kí n fi ṣe exercise ní ebi ò ṣáà lè máa pa wá nílé.
And it smells real nice.
Thank you, sir.
Ah, ah, talk of the devil. Babe, what's up? How are you?
And Fọláwẹ̀.
Ah, ó jẹ́ wọn náà lójú.
Pé ẹ̀yin stress báyìí. Eh?
The stress kẹ̀ àbọ̀ ló dáná.
Ẹ máa rí lè try lónìí kẹ̀.
Mo bá wọn ṣe.
Ẹ pẹ̀lẹ́. But Aunty Fọláwẹ̀, mo ti sọ fún yín, ẹ lọ máa stress ara yín, ẹ nígbà tí máa ṣe gbogbo ilé.
Ìgbà tẹ̀sí ní aṣáàdẹ̀mí wà níbi.
Surprise sí ìnáwó turkey. Ó rí i pé baby mọ́lẹ̀ sí mi.
Mi ò enjoy it.
Àbí?
Let me feed you.
Ẹ pẹ̀lẹ́.
Thank you, babe.
Ẹ tẹ́jú ọkọ yín.
Àbí.
Thanks, babe.
Yeah.
No, I'm good. I'm good for now.
Ẹ jẹun náà.
Ẹ̀yin náà kọ́kọ́ yín jẹun.
Babe, let me feed them out. Mm. Like it. Turkey, we'll try.
Sister Fọláwẹ̀. Sister Fọláwẹ̀. Sister Fọláwẹ̀. Why now?
Kí ló ṣẹlẹ̀?
Ọbẹ̀ ṣe mess everywhere up. Kitchen tó jẹ́ pé mo ṣe arrange. Good 2 hours. Mo fi arrange ibẹ̀ yẹn, Sister Fọláwẹ̀. Mo dẹ̀ dé bẹ́ẹ̀ sìn. Ẹ ti mess everywhere up.
Yes. Oh, I'm sorry. Mo ṣe noodles. Ẹ rí i pé kò ṣe jẹ fún mi kan, ó yẹ kẹ́ máa pity mi ni. Ó yẹ kẹ́ máa pity mi ni. Èyí bíbẹ̀rẹ̀ gan is difficult at this point. Ó yẹ kẹ́ mọ̀ pé ó ti ń like mo ti ń heavy. Ẹ má bínú.
Ẹ ti heavy. Lẹ lo pot. Gbogbo yẹn jóná. Ẹ lè sókè. Kò dáa, ẹ máa wo bíbá yẹn sìn láì ṣe baby. Ẹ ń ṣe baby now.
Ọlọ́run, because ẹ̀yin náà lẹ ṣe máa bá mi kó. Mi lè bẹ̀rẹ̀. Mi lè bẹ̀rẹ̀ ojú ẹlẹ́dàá yín tó.
Fọláwẹ̀, mo lẹ́yìn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí o. Living room lẹ wà. Ọkọ mi bá ń bọ̀ nǹkan pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Mi like ẹ̀. Mo like ẹ̀. Ẹ̀yin náà ẹ try láti máa ṣe one or two. Ẹ try. Ah, ẹ lóyún sọ́wọ́ now. Mílẹ̀ ó ti sú èmi o. Ti sú mi. Má jà ṣòro ṣe.
Ẹ wá.
Kí n wá.
Àǹtí Kìkì, ẹ wá.
Kí lẹ tún fẹ́?
Ẹ jẹ bisikíìtì ni.
Mi ì jẹ, mo bá yín jẹ kan lánàá.
Ẹ wá, ṣé mo lè rí kọ̀ọ̀kan ṣan?
Nǹkan ṣọ̀kan, Indomie ni.
A fẹ́ kú nínú ilé yìí, ọlọ́mọ ló lọ́kọ. Àǹtí Kìkì, kí ló ń ta sọ́sọ́?
Tó farasin, tó farasin, inú ẹ̀dá jìn gan ni, inú ẹ̀dá jìn jọ̀run lọ o. Àìfura mà ní ló mú kẹ́dà jẹ̀bi. Kẹ́dà má níṣòro ní ohun tó fà fún kò dá. Àṣírí ń bẹ lábẹ́ ọ̀run ò ṣe ráyé.
Ah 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 ah. Ẹ Uncle Fuad! Uncle Fuad! Uncle Fuad!
Ìdàgìrì ọkàn mà ló ń fà ó.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Ah, baby.
Baby. How far?
Bí ló wà látàárọ̀ ni?
Yes, so. Ọ̀rẹ́, báwo ni?
Ah, ah. Iṣẹ́ ló ṣe wà látàárọ̀ ni.
Ọmọ, o ò ní believe pé mo gba mail kan this morning that I have to do another project.
Really?
Yes. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni pé I'm the only one in that office. Eh? Ó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ ṣẹ́ mi, I have to handle it. So, but mi ò ní pẹ́ parí ẹ̀ ṣá.
Anyway, wọ́n trust ẹ ni.
Yeah, pẹ̀lẹ́ nǹkan tí mo ní kó bá ń get nǹkan.
Yeah, mo tiẹ̀ ti gbé sínú freezer, but owó tó fún mi ò tó o.
Baby, ₦30,000 mo fún ẹ.
Kò tó o, kán wọ́n gan.
Kò sí nǹkan tí mo fún ẹ tó tó rí. Why you always like this? O lè ní ẹ o.
Babe, kò tó.
Èyí rẹ, mo ti gbọ́ ẹ, màá fún ẹ padà.
Yeah. Eh, that reminds me o.
Hmm?
Mo máa rí Uncle Fuad. Mo tiẹ̀ try, mo sáré lé wọn gan, but wọn ò gbọ́ mi o. Tí wọ́n fi zoom off. Mo tiẹ̀ try kí n tiẹ̀ lè.
Fuad o, Fuad kan náà.
Eh, ọ̀rẹ́ ẹ.
Ah. Babe, I'm sure kò ń ṣe Fuad lórí. Fuad tí mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tó ń sìn. He's in Abuja now. Ó mọ nǹkan tó lọ ṣe l'Abuja now, right? In fact, wọ́n tún sọ fún yín pé ó máa lo extra 2 months l'Abuja kó tó wálé. You know he's the one handling all those projects over there, and the new staff tán níbẹ̀ yẹn, ó máa make sure pé ó coordinate gbogbo ẹ̀ kí everybody mọṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ kó tó máa bọ̀. So it's not Fuad o. Fuad mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán sí òun kọ́ lórí o. Someone else lórí.
But àwọn ni mo rí.
Babe, wo ebi tí ń pa mí, jọ̀ọ́ lọ bá mi sort it out.
Mo jẹ́rìí. Kí ló fẹ́ jẹ?
Ó tún bí mi kí mo fẹ́ jẹ, ṣe bá àtijọ́ sọ tẹ́lẹ̀, rice now.
Alright.
Hurry up, jọ̀ọ́.
Fún mi ní 20 minutes.
Àìfẹ́ ni dénú ṣóhun mà ní yó tó bá fẹ́ mi dénú ò ní dalẹ̀ mi o.
Díẹ̀ ló kù. Ah, Fuad, Fuad, eh, wèrè bọ̀bọ̀ yìí.
Ẹni afẹ́ dọ́kan nígbà jẹ́mi lọ gbẹ́wúrẹ́ bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́ ẹni tá mọ̀ lọ́sàn-án o kò yẹ ká gbé náà wojú ẹ̀ bó dalẹ̀ ọ̀rọ̀ àṣírí o.
Eh?
Àǹtí Kìkì.
Ah, Sister Fọláwẹ̀.
Ẹ mú kọ́kọ́rọ́ mọ́tò ni.
Ẹ mo ń jáde ni. Ibi tí mo lọ gan mo ti late. Ó yẹ kí n ti lọ tipẹ́.
Ọ̀ kẹ́ẹ̀dẹ̀ máa wo o, mo kàn ní kí n sáré drop kọ́kọ́rọ́ mọ́tò yẹn sórí table kí n lọ fi change because mo lọ fún antenatal. Ìgbà tí wọ́n débẹ̀ sí mo rí pé ẹ ti mú.
Mo ń jáde ni.
Ẹ mi lẹ́ẹ̀ jáde. Olóyún ni mí, mo díwọ́ disẹ̀ sínú. Èmi ni mo lẹ́tọ̀ọ́ sí mọ́tò gbígbé for now. Ẹ̀yin lè lo cab, àbí ẹ ṣáà dẹ̀ lè expect kí n lọ máa jump bike kiri.
Àǹtí Fọláwẹ̀, rárá o.
Ọkọ mi ti gbé mọ́tò síbẹ̀ yẹn, ó ti gbé jáde. Ẹ lè book ride. Tẹ́ bá dẹ̀ mind, mo lè drop yín. Tí bá dẹ̀ ń bọ̀ padà, màá pick yín, a jọ padà sílé.
Ah, kí lẹ̀ ń sọ? Ah, ah, àǹtí Kìkì, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Olóyún ni mí. Ah, ah, so báwo? Kí n wá ṣe kí ni? Kí n order ride àbí kẹ́ gbé mi síbẹ̀, kẹ́ já mi. Tẹ́ bá ti ṣetán bí tẹ́ lọ kí n ṣe máa dúró dè yín. Ẹ má ṣe bẹ́ẹ̀, nǹkan tẹ́ ń ṣe yóò dáa. Nǹkan tẹ́ ń ṣe yóò dáa, ẹni tí ò ní irú ẹni ò lè mọ iye ẹni. Ah, ẹ lè mọ bóyá ń ṣe wọ́n, ẹ kò sọ bẹ́ẹ̀ nù ni.
Àǹtí Fọláwẹ̀.
Gbogbo èyí tí mò ń sọ látẹ̀kọ́ náà, ẹ tí ẹ lérò pé kẹ́kọ̀ọ́ tí ẹ drop kọ́kọ́rọ́ yẹn fún mi. Bó jẹ́ máa ṣàgbà ni, bó dẹ̀ jẹ́ máa ṣọmọdé ìṣẹ́ ni. Ẹ ah, ẹ̀yin èèyàn, ẹ burú o, ẹ kúrò lọ́nà.
Èmi máa ní.
Ẹ wo, ẹ kúrò lọ́nà.
Ẹ wo wá èèyàn, ènìyàn máa burú o. Ẹ wo wá èèyàn o, ènìyàn máa burú o.
Ẹ bá mi ṣí gate.
Ẹ máa ń lọ.
Ẹ bá mi lọ ṣí gate yẹn, àbí ẹ ṣáàdẹ̀ ni máa wò mí ràn. Olóyún tún bọ́lẹ̀ kó start mọ́tò kó tún lọ ṣí gate. Èmi máa ní.
Ojú là ń wò.
Àǹtí Kìkì, ẹ ní lọ́wọ́ ẹ dìsẹ́rù o. Wèrè yìí kan dà, ẹ bá mi pe wèrè yìí. Kó wá bá mi ṣí gate, ẹ má wọlé lọ. Abirú èèyàn wo leléyìí báyìí?
Ìṣòro ní ohun tó ń fà fún ni kò dáa. Àṣírí ń bẹ lábẹ́ ọ̀run ò ṣe ráyè.
Ìgbà wo gan òun lọ kó Fuad máa dé?
Ó ní the last time tá a jọ sọ̀rọ̀, he said 2 months. 2 months. Kí ló ṣẹlẹ̀?
2 months again. Wo, ó ti sú èmi o. Mo ti try, ó ti débi báyìí fún mi. Àǹtí Fọláwẹ̀ fẹ́ pa mí. Kò sí kò tí mo ṣe nínú ilé yìí, nínú ilé mi o, tó tàn àǹtí Fọláwẹ̀ lọ́rùn. Tí bá sóúnjẹ fún wọn, wọ́n á ní àwọn ò jẹ yẹn. Wọ́n máa mess everywhere up. Mo ti try o, kọ́ máa lọ. Tí bá gbégbá, mi ò mọ̀ gbé. Ẹni tí bá ṣe báyìí, kò tẹ́ wọn lọ́rùn. Pé wọ́n kú Fuad ní tíǹtì kọ́ wá mú ìyàwó wọn. Torí.
Torí kíni? Torí kíni? Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó? Jẹ́jẹ́ mi ni mo wà. Má domi sí mi lára, kó ń lọ sídìí odò. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Ìwọ náà ló wá bá mi lọ́jọ́ kìíní àná tó ń sọ pé ẹ jẹ́ ká gbàyàwó ẹ̀ wọlé, ẹ orí ọmọ náà ló ń pọmọ wáyé. Is that not what you said? So tell me what changed? So now òun sọ fún mi sí pé kí n máa pe Fuad. Why? Babe, I get you. See, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó possible kó jẹ́ pé gbogbo àwọn hormonal imbalance pregnant woman òun ló jẹ́ kó máa behave báyẹn. Eh? It can be the reason tó kò yẹ kó máa bínú tó ṣe ń bínú yìí.
Mo ti try. Kó máa lọ ni, kó máa lọ, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kó máa lọ, àbí? So suddenly now kó o fẹ́ kó máa lọ. Eh? But you were the same person that told me that I should let them stay. Kí ló dé tó fi wá change ẹ̀ ń sìn pé ẹ kó máa lọ? Why? See, babe, o mọ̀ pé látàárọ̀ mo ti jáde, mo fẹ́ wálé ni kí n wá rest kí n sùn. But I think lying down here is a problem. Má worry. Sori, ó dàbí pé tí mo ṣe lie down síbí pẹ̀lú ẹ̀, ó wà comfortable pẹ̀lú ẹ̀. Má worry.
Babe, babe, ló wá ń lọ sìn. Babe, kí ni mo ti sọ ń sìn? Kí ni mo ti sọ?
I trust you. You know that you are my true love. You are my happiness. Pé o dà mí o, dùn mí o.
Gbogbo eléyìí ni.
Nǹkan tójú mi rí nìyẹn o.
Ṣọlá pé torí èmi kọ̀ọ̀kan ni màá gbọ́ ohun tó sọ, inú ń bí mi, ó dẹ̀ rún mi nú. Ṣọlá pé.
Yes.
Má bọ̀ jàre.
Kí ló dé?
Má fàbí gbì má bọ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Tó bá gbọ́ nǹkan tí ọ̀rẹ́ wa sọ, mo fẹ́ kó sọ létí ẹ̀ kó lè gbọ́ dáadáa, torí èmi kọ̀ọ̀kan ni màá gbọ́. Ó yá, mò ń gbọ́ ọ̀rẹ́ mi, jẹ́ kóun náà máa gbọ́.
Ọ̀rẹ́ ọkọ mi mà ní. Ló bá mú girl náà dé o. Ló ní òun fún lóyún o. Ló ní òun lọ sí Àbújá. Wọ́n promote òun níbi iṣẹ́, òun lọ sí Àbújá. Òun ò lè dá fi sílẹ̀ nílé. Kinní kan. Wọ́n ṣàbẹ̀ mí ṣá. Mo ṣá accept girl yẹn as obìnrin. Ó ṣá mọ condition wọn.
Báyìí ṣe gba gẹ́ òye nìyẹn. Mi ò mọ̀ kọ́kọ́ ṣe mọ́ nínú ilé. Kò sí nǹkan tí mo bọ̀ ṣe báyìí tí mo mọ̀ ṣe o.
Nínú ilé yín.
Ó máa bà gbogbo kitchen jẹ́ tí bá jáde báyìí, ó máa bà gbogbo everywhere jẹ́ ni.
Àlejò tẹ́ gbà sílé.
Bá máa fi délé gan báyìí sí mi tí mo kàn ti máa dé báyìí.
Jọ, ṣé ó tán mọ́ ọkọ ẹ̀ ní àbí ṣàbúrò ọkọ ẹ̀ ní ká béèrè? Kò dẹ̀ ń ṣẹ̀gbọ́n ọkọ ẹ̀, wọn ò dẹ̀ tán kọ.
Mo sọ lẹ́ẹ̀kan.
Tó mọ̀ pé mo máa ń sọ, á ló ti rìn jù. Ṣé ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ni? Àbúrò ọkọ ẹ̀ ni? Ṣó ní bákan bákan bó ṣe tán mọ́ ọkọ ẹ̀?
Òun ṣe fámílì ọ̀rẹ́ ọkọ mi. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀rẹ́ ọkọ mi ló gbé wálé.
Ló wá fẹ́ gbalé mọ́ ẹ lọ́wọ́. Ó wá jókòó wá ń wò gbogbo nǹkan kọ́ ló fi ń ṣe soft. Á ló rìn jù. Kí ló dé tó máa ń ṣe báyìí gan-an?
Ta ló yẹ kó kó ṣẹ́ẹ̀rì mọ́ wẹ́rẹ̀ lóyún àtọ̀hún àtọ́jú kọjọ kórìí kúkú bọ́.
Tó lé wẹ́rẹ̀ dànù.
Àwọn jókòó wá òun náà wò.
Wo tó bá ń bá báyìí lọ sórí òun ó máa bó ẹsẹ̀ gbẹ báyìí. Á wá mú ọkọ ẹ̀, á wá gbé tẹ̀lé. Òun fún ara ẹ̀, á wá jókòó sí nílé ọkọ ẹ̀ báyìí. Á wá mú ọkọ tiẹ̀ náà, á wá fà wọ́n wá take over ilé mọ́ ẹ lọ́wọ́. Torí àwọn máa ṣe rìn ẹni tó yẹ kó ti kó gbajúlù, kó ti bá sọ̀rọ̀, kó ti bàjá. Tó bá ṣe ń gbé fún ẹ kó má gbé fún padà. Ó wá ń tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́, òun tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ ṣe ìyàrá bí ìtẹ̀fẹ́ máa gbóró àwọn ọ̀rọ̀ báyìí. Àbí àtòrí ẹ̀gbọ́n làwọn ò tí ì ṣe sí ilé ọkọ torí kò yé mi.
Adéwálé tèmi mọ̀ pé wèrè tó wà lórí mi, Adéwálé ò lè bá mi dánrọ́ ẹ̀ wò, òun náà lòún rí ìtọ́ lè bá dánrọ́ ẹ̀ wò torí kò yé mi. Wo ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, tó bá máa padà lọ sílé.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kó mọ̀ pé ọmọ àṣà gan wà lára tiẹ̀ gan, ó gbádùn. Fún tó bá gbé 10 wá, gbé 20 fún. Tó bá ṣe bí lórí kúkú lé bọ́ta. Tọkọ̀ ẹ̀gbọ́n bá dé gbọ́ ọkọ létí àbí kò ṣẹ́ni gbọmọ lórí.
Mo kí fún.
Ó mà wà nù oyún kí bó lóyún jà.
Kí ni wàá nà lẹ́sẹ̀.
Àmọ́ jọ pé lóyún jà ọ̀rẹ́ mi ó ló lóyún.
Ìgbà yẹn kọ́ ṣe
ṣùgbọ́n wàá kí fún wa sọ̀rọ̀ fún. Ó ṣe wọn máa jókòó wọlé wọn máa ṣe gbó nǹkan fún wọn tún máa gà gàràgàrà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ó ní ìdí tí mo fi ní kan fún yín ní bed rest, ẹ hold on. Kó má jẹ́ pé mo ń kàn ń speculate lásán. Ìdí nìyẹn tí mo fi gba ẹ̀jẹ̀ yín lẹ́ẹ̀kan kí tó ní kí wá rest. Mo ti ṣe test and congratulations. Ẹ ti lóyún. Ẹni sùúrù, ẹni sùúrù. Èsì tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà rèé. Congratulations. Eh? Congratulations. Ẹni sùúrù. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. So ẹ máa meet nọ́ọ̀sì sálẹ̀, á lè sọ tuntun kan. So àkóríire náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you.
Baby's kicking. You know, Akim la máa sọ.
Ah, lórúkọ wo ni? What's that?
Akim ni mo mọ̀ pé orúkọ grandfather mi nìyẹn. I want to carry on the legacy.
Legacy kọ́, legacy gangan ni. Akim kan, please o. Orúkọ tó fine ni màá fún mi.
Maybe we can.
Babe.
Babe, ó sọ fún mi pé ó ń bọ̀.
Okay.
Kò sí, babe, it's not what you think o. Please, please, má rò lọ bẹ̀. It's not what you think rárá.
Kí ni? Ṣé ò máa ya wèrè? Ṣé torí ẹ̀ ló yẹ ju ẹsẹ̀ mi bẹ́ẹ̀? Ṣó fẹ́ ṣe mí léṣe ni? Ṣé ti gbà pé lóyún ni mí ni? Nǹkan tó rí lórí Ọlọ́run àti kìkì ọpẹ́. Nǹkan tó rí òun ló rí. Òun ló lọ́mọ. Fuad wèrè kọ́kọ́kọ́ ló lọ́mọ. Òun ló ní ọmọ inú mi. Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló lọ́kọ. Ẹni tí ó bí bí ẹni ṣe lásán, bí ẹni wáyé asán.
Kí ló ń sọ now? Stop it! Babe, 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 it's not what you think. Babe, I can explain.
Mi fò ṣí o, mi fò ṣí gbogbo ṣí tó máa ń ṣe yẹn, mi fò ṣí o. Ah, ẹ̀gbọ́n ẹ̀ fine. Bó ṣe ga.
Pẹ̀lẹ́, báwo ni?
Fọlárin tí mo sọ yìí.
Okay.
Kí wọ́n nà.
Hi.
Hello.
Small, small, small.
Okay, get in, let's go.
All right.
All right, I'm here. Let's go.
Wọlé náà. Wọlé.
Kí ni? Àwọn òṣì tí mo sọ fún ẹ pé mi ò fẹ́ rí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni gbogbo ilé?
Kí ni?
Kí ló tẹ́gbọ̀n ẹ̀kọ́ abẹ́ ajẹ́lẹ́kọ̀ọ́?
Wò má rí má mind má wọrí owó wa. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Má lọ.
Kí ni?
Ó máa ṣe
Má kọ̀ má tọ̀ mí ní tọkùtọ̀. Kí ni tó máa ń ṣe báyìí náà?
Stop ẹ̀, àní kò máa lọ
Òní mú kọ́sọ́mà gidi wá fún yẹn, ọbẹ̀ ẹ̀gbọ́n ṣe ṣe.
Bàrà kò fọ́ fáìn bọ̀.
Ọbẹ̀ ẹ̀gbọ́n ṣe ṣe. Ọ̀rọ̀ fáìn bọ̀ là ń sọ. Tó bá ti bí aláya ìdàpọ̀.
Máa lọ, máa lọ. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ọmọ mi ṣe mí lè ìmọ̀ dára mi kú sí ti bá délé ni máa fà. Mo wọlé kí n lọ sùn straight ni. Like seriously, kíkọ kí n wọnú ilé kí n lọ sùn ni. So ọ̀rẹ́, so we see some other time. Eh?
A máa rí lọ́la báyìí. A máa rí lọ́la.
Fún àpònà kí ló ṣe ẹ? Ṣé ọ̀rọ̀ tá à ń sọ náà ló tún ń kú ẹ sí ròdù báyìí sìn?
Kò yẹ kó fà kó tó máa ronú sí again now.
Sí, ẹ̀yin ọ̀rẹ́, kò ń ṣe pé àti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. But how do you expect me to feel? Eh? Every time tí n bá padà sínú ilé báyìí, mo máa ń bá tí n bá bá tó ń ronú, orí ẹkún ni màá bá. Eh? Kí ni ìdẹ̀ máa ń break heart mi? I'm getting tired and worked up every day. Ṣé tí ẹ mọ̀ dí tí mo fi máa ń wá bíbí báyìí? I'm always here because of peace. Because ibi ni mo ti máa ń while away time. Because once I go in there, it's either she's down or she's crying and I cannot bear it.
But ọ̀rẹ́, òótọ́ ọ̀rọ̀ ni mọ́mí ń bá ẹ sọ náà. Òótọ́ ọ̀rọ̀ ni mọ́mí ń bá ẹ sọ. Ọmọkùnrin gbọ́dọ̀ wá kan ṣe kan. Ẹ́.
To even understand Ayomi again. You have solution on ground already. Why can't you work on that solution?
It's not easy now. How do you expect me to bring a pregnant woman into my own house? Báwo lẹ ṣe fẹ́ kí ìyàwó mi ṣe máa feel? Ẹ tí ẹ consider gbogbo yẹn. Nǹkan tó tiẹ̀ ń dùn mí ni pé girl tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo ìgbà báyìí ló máa ń fẹ́ ní pé òun fẹ́ wà pẹ̀lú mi. Ibi tí mo fi sí gan ó ní rárá. Wípé dandandan òun ṣáà máa ń fẹ́ wà pẹ̀lú mi ni. Eh? These are the situation that I'm facing and I'm not happy about it. Ah, ọmọ.
Ọ̀rẹ́, kò easy lóòótọ́ o.
Ó easy.
Àbí?
Ó easy ọ̀rẹ́, ó easy. Jẹ́rí, ẹ kàn máa ń believe wípé ọmọ burúkú ni mí ni. Bọ́ ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Ẹni tó ń tọ́jú ológbò ní tólógbò bá lóyún náà ló máa fara nù. Ọ̀rẹ́, let me tell you something. This thing is very very easy. Jẹ́ ọgbọ́n tá a máa dá lélẹ́yìí. Ẹ jẹ́ kí èmi gbọ́mọ ẹ lẹ́yìn kí n gbé wá sílé yín.
What?
No, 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 no. Ṣé o mọ̀ pé èmi àti ìyàwó èmi àti ẹ close dáadáa? Then I will pretend as if ọmọ yìí o, ìyàwó mi ni o, èmi ni mo fún lóyún o, but mo fẹ́ travel torí ọ̀rọ̀ iṣẹ́ mi o, then ma spend some months later. So I want the girl to be in your house torí pé tó bá dá wà ń lé ṣé ẹni tó ti lóyún ọlọ́mọ ẹ̀ka rí ìdágìrì lóru. So I will just talk to your wife, then I will bring the girl there. Á dẹ̀ wà pẹ̀lú ẹ, so from there aráyè faranu ẹ, wọ́n náà ráyè tọ́jú ẹ dáadáa, ó gbọ́ kíní yà lọ́lẹ̀.
Ọgbọ́n wà nínú nǹkan tó ń sọ.
Ọgbọ́n wo ló wà nínú nǹkan tó ń sọ? Ah, ah, no, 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 èmi ò fọwọ́ sí yẹn o. Ah, èmi ò sí ń bẹ̀ o.
Nísòro, Fuad. But what
Má jẹ́ kí bọ̀ torí tó bá ti lè mú bọ̀ tí wọlé, plans ti bàjẹ́. Ẹ má mú bọ̀ tí wọlé. Sí.
Ó mọ̀ pé àwọn nǹkan tí ò da la máa ń bá lọ́wọ́ ẹ̀.
Tí wo ò bá sí ń bẹ̀, orí mi, ara mi àtẹsẹ̀ mi, ó wà ń bẹ̀, ọmọ ìyá mi, ọlọ́ máa work. Let me bring that girl into your house. Nínú ìfilẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Sure.
I'm very very sure.
Ah, babe, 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 please, it's not my fault. Àwọn family mi náà ló fà á. Àwọn ló tì mí sí. No! Babe, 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 jọ̀ọ́, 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 open. Babe, babe, wake up. Babe, wake up.
Easy o.
Má sọ pé kì í sí. Má bọ̀, come, come and help me now. Babe, babe.
Ṣé mọ̀ pé mo lóyún ni?
Baby, baby, ẹ gbà mí. Bá mi pè yàn kan, bá mi pè yàn kan wá.
Azao now.
Kí ni wàsá náà? Bá mi pè yàn.
Olóyún ni mí now.
Ah, God, babe, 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 please open your eyes.
Dùgbẹ̀dùgbẹ̀ rẹ̀ o, tó bá Jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wá. Tó bá jábọ̀ o, àtàbà mi ò mẹ́sẹ̀ o.
Déwálé ò dẹ̀ gbé kọ́ ọ.
Oyin díẹ̀.
Hello Déwálé.
Alpha.
Gbogbo náà mò ń dúró dè látàrọ, bá mi ṣòwò yẹn. Ó kìkì ọpẹ́, tó bá rí bó ṣe ń bleed, tó bá rí bó ṣe ń bleed, olórí burúkú lọ́kọ ẹ̀yẹ o.
Ṣó wọ́ọ̀sì tó yẹn ni? Ẹ dẹ̀ pé ọkọ ẹ̀ náà, àbí?
Olórí burúkú lọ́kọ ẹ̀yẹ o. Ó kò gbé ọmọ yẹn dé hospital, ó dẹ̀ sá lọ.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ó sá lọ ní torí kìkì ọpẹ́ lóhun tí ń pè é pé kò gbé kọ́.
Bọ̀ ilé wa ga o. Ẹ pé family member ẹ̀ kankan at least káwọn náà lè support ẹ̀.
Àṣà lè máa wọ́n ro, ń bleed gan. Bá mi ṣòwò yẹn kí n lè sanwó hospital, kí n lè lọ ra àwọn nǹkan tó yẹ kí n ra fún àwọn oògùn èkó tí máa gba drip báyìí. Jọ nítorí Ọlọ́run kọ́ mi.
Ọ̀rẹ́, kò sí wàhálà ń gbà yẹn o. Màá bẹ send ẹ̀.
Jọ nítorí Ọlọ́run kọ́ mi. Olówó orí mi, wọn kó wọn ṣọkùnrin tó dájú.
Màá pull legs mi jàre, ó máa bẹ̀rẹ̀ nìyẹn. Màá send ẹ̀ sí ẹ̀ sìn. I love you.
I love you too, baby. Yẹ sáré bá mi ṣe. Mama expect ẹ. Fọkọ wèrè là ní ó gbé bóyá gbé dé bíbá, ó ti lọ, kò dúró rárá. All right, babe. Thank you. I love you too. Bye.
Àìfura
Ọfọkọ tọrọ máa fi irú àwọn ọkọ báyìí tọrọ. Ẹ lè fọmọlọmọlẹ, ó dẹ̀ lọ sódà bẹ́ẹ̀. Bàbá dẹ̀ bá kìkì ọ̀pẹ náà sọ, kò ní gbọ́, kò ní gbọ́. Títẹ̀ ló máa ń fẹ́ ṣe.
Àṣírí ń bẹ lábẹ́ ọ̀run ò ṣe ráyé. Ẹ wá wẹ ẹni tó ń gbé.
Ọlọ́run á fún yín àlàáfíà. Ẹ ra sà, ẹ ra mọ̀. A máa discharge wọn sí. Ma, ẹ má bínú, I'm just curious. Ọkàn yín tó drop yín nítorí bills ni o. Àárín wọn, á dẹ̀ ti tó bí.
Olórí burúkú ní ẹ̀ lè rí. Mi máa sọ̀rọ̀.
Yeah, máa sọ̀tẹ̀.
Ṣé ẹ̀mí nípa yín lè máa sort bill rẹ̀?
Yes.
But that's fine. It's okay. Yeah. Ẹ pẹ̀lẹ́ mà, ṣe gbọ́. When you're ready, you come with me. Please, when you're ready. All right, ẹ ra mà.
Ó kì í gbọ́rọ̀. Òun ló délé tán ìta lórí. Tá a bá ń bẹ̀ sùn wò ní gbọ́. Gbogbo wa jọ ń bára wa sọ̀rọ̀ ẹ̀ ní àti dánmọ̀ ọ̀yà. Ó kì í gbóòórùn lágídí. Òun dà. Òun dà. Ìfẹ́ ló fẹ́ ba yí ẹ̀gẹ́ báyìí. Òun dà báyìí. Ẹ tó wá Kẹ́mi ò ní ọkọ tó dáńkọ́. Ẹ Ọlọ́run fún mi lọ́kọ àlùbáríkà, mo dé ń sọ fún ẹ. Mímọ́ tó ń kọ́ ẹ, mímọ́ tó ń ṣe, mímọ́ tó ń yí lára olórí burúkú agùnmánìyẹ tó ń fẹ́, mímọ́ tó ń yí lára ẹ̀, òun dà báyìí.
Ṣe ráyè o nínú rẹ̀ inú
Ọ̀rẹ́ mi, ẹjọ́ ò lè jẹ́ tẹni ká má mọ̀ dá o. Ìwà burúkú pátápátá gbà òun lọkọ ẹ̀ wù yìí. Débi pé nǹkan tó ṣe ẹ́ ṣe ẹ́, ká ní pé oyin ò sí níbẹ̀ àti gbà ilẹ̀ ńkọ́.
Èmi kẹ́, èmi báwo? Ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Adéwálé. Torí tó bá kàn ṣe pé Adéwálé wà láìtàláì nǹkan tá à ń sọ kí la máa sọ. Torí òun ló dúró bí ọkọ, òun ló lọ wájú, òun ló lọ ẹ̀yìn, kò jẹ́ kí n mọ alákọ̀ọ́kọ́ pé ọ̀rẹ́ mi nìkan ṣàfi bíi pé òun ẹ̀jẹ̀ nìkan ṣe. Tó bá ti bìkan báyìí, ó máa lóun òun rẹ́dí láti sanwó.
A máa dúpẹ́ lọ́wọ́ Adéwálé o.
Mo fẹ́ kó ní rest of mind, ọkàn ẹ̀ balẹ̀, torí àjò mẹ́ta báyìí nígbà tó ń bára wọn sùn. Òun ṣe ní kó rọra bọ̀ lọ́dọ̀ wa, kó lè wá rest. Ó tọ́lẹ̀ tí ní pé àsìkò tó wà kó rest, kó jẹun, kó lògùn ẹ, kó dẹ̀ sùn. Bó tára ẹ bá ti wá le koko, torí kò ti ní, o ti ní strong bone, egun yẹn ti le, wà á try láti lọ sọ́dọ̀ ìyọkú ẹ, torí kò sí bó ṣe lè burú títí tí kọ́kọ́ ẹ̀ má níyàn kan tó máa bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Ó ní láti mọ gbogbo nǹkan tó ń ṣe, torí nǹkan tó ń ṣe yìí ò dáa.
Kò dáa.
O lè wá yìnbọn náà lọ for life. O gbúdọ̀ lọ sọ́dọ̀ àwọn family ọkọ ẹ̀, jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọkọ mi kẹ́. Ìyá ọkọ mi lẹ pè bẹ́ẹ̀ yẹn lẹ fi dà lálẹ́ gàràgà. Ìyá ọkọ mi tí bá fi ẹjọ́ ọmọ ẹ̀ lọ sùn, ó máa dàbí pé èèyàn ń fi ẹjọ́ ìkà, èèyàn fi ń sùn ìkà ni. Ìfẹ́ ọkọ mi dá sílẹ̀ nínú ọ̀rọ̀ yìí, òun ló pọ̀ jù. Ẹ́ wọ́n dẹ̀ tún abandon mi, wọn ò béèrè mi, ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi àtọkọ ẹ̀.
Ìyá ọkọ ò fẹ́ rí mi ẹ látàn bíi ti báwo. Àyíkí kí ló ń ṣe ìyá ọkọ gangan náà nà? Ẹ ò kì í ṣàgàn náà. Ó lóyún, oyún yẹn bàjẹ́ ni. So.
Kò sọ̀rọ̀ àgbọ̀nú eléyìí pé òwò ló lóyún o, ìwà wèrè tọmọ wọn wù lóyún fi jábọ́ lára ẹ̀. Kí bá ní pé wọ́n fẹ́ rí mi ẹ̀ látàn, kí ló ń ṣe wọ́n gangan? Kí ló ń ṣe gbogbo àwọn ẹbí ọkọ ẹ̀ gangan? Irú ìwà wèrè wo ló dọkún lára gbogbo wọn báyìí? Kò tiẹ̀ wá yéèyàn mọ́. Ọ̀rọ̀ ariwo lọ̀rọ̀ tó wà nílé ìjà ẹ máa gbọ́dọ̀ tó ń sọ lẹ́nu pé ìyá ọkọ òun ò fẹ́.
Ókè, ó dáa, mo ti gbọ́.
Mo la fẹ́ tì sí.
Mo ti gbọ́, kí n má pariwo.
Ó tó dẹ̀ ti sọ lóṣù bó mọ̀ pàtàkì ń ta àwọn ò lè mọ́.
A lè mọ̀.
Òun á dáná fún ẹ. Jẹ́ kí mo lọ sọ́jà kí n bẹ́ẹ̀ lọ ra àwọn fruit tó ní kí n bẹ́ẹ̀ rà. Tí wọ́n á dáná fún ẹ. Bí a kò jẹ́ ká jọ help ẹ, ká jọ fọwọ́ kọ wọlé kó lè wẹ̀. Tó bá wẹ̀ tán, wàá dáná fún un. Èmi náà lọ sọ́jà, wàá sáré ra àwọn nǹkan míì tá nílé tá máa rà sílé. Tó bá yá, a máa sọ tó kù torí gbogbo tó wà nílẹ̀ kò tí ẹ kò fẹ́ yé mi mọ́.
I trust you.
Ọ̀tọ̀ lẹ́ni tó dá wàhálà lẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó ń wá láìsàn.
I know that you are my true love. You are my happiness.
Mummy, ìjọ ayọ̀ ni mo ní ni mo wá fi sàn yín.
Pé ó dà mí o.
Mummy, Ayọ̀mí gbé obìnrin wá ká mi mọ́lé. Ẹ ní believe pé Fọláwẹ̀ tó ń gbé nínú ilé wa, tí mò ń dáná fún, tí mò ń fún lóúnjẹ, tí mò ń fọṣọ ẹ̀, tí mò ń take care, tí mo rò pé ìyàwó bọ̀dá Fuad ni, àṣé ìyàwó ọkọ mi ni.
Kí la máa pè yó?
Ayọ̀ ni mo ní, ó gbé obìnrin wá ká mi mọ́lé mọ́ mi. Mi ò mọ̀ ọ́, mi ò mọ̀ ọ́.
Remember all your promises.
Tó tí mò ń bọ̀ láti hospital, mo fẹ́ wá fún ọkọ mi ní good news ni mo bá ọkọ mi. Níbẹ̀, shock tó mú mi, ó yẹ kí n lose baby mi. Àti wá láti joy. Ọkọ mi dẹ̀ gbé mi lọ sí hospital. Ó abandon mi síbẹ̀ mọ́ mi. Till date kò béèrè.
Ìwọ nìkan láyé mi.
Kò béèrè mi.
That is why I believe.
Kí ló wá fẹ́ kí mi ṣe sí tó fi gba bí wá? Kí ló fẹ́ kí n ṣe sí? Kò sí nǹkan kan tèmi fẹ́ ṣe sí nígbà tó ti gbọ́, tó ti mọ bí Fọláwẹ̀ ṣe jẹ́. Èmi gan mọ̀ ń pa ẹ̀.
Mọ́mí, ẹ má bínú pé mo wá síbí unannounced. Although mo mọ̀ pé lé ní lé mi, but nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí ó wà very very important. And òkú ò dẹ̀ kí n farapamọ́ fẹ́ni tó máa sìn. Nǹkan tó gbé mi wá lónìí lórí ọ̀rọ̀ arábìnrin ni. Èmi àti ẹ̀ ti ń jáde for some time now, and ọ̀rọ̀ ṣáà rí bákan ṣá tó fi di pé ó lóyún fún mi, and ẹ dẹ̀ mọ̀ pé mo níyàwó nílé, mi ò fẹ́ kó mọ̀. Although mo ti make arrangements láti jẹ́ kó wá sọ́dọ̀ mi, ọgbọ́n náà ni o, mo dàbí ọgbọ́n ni o. So mo ti make plans tó jẹ́ pé tó fi máa wá máa gbé lọ́dọ̀ mi, tíyàwó mi ò dẹ̀ ní fi mọ̀, kò sí tó ṣe máa mọ̀ pẹ́. So but mo ní kí n mú wá sọ́dọ̀ yín lónìí kó wá rí yín, so that kó má di pé ó di ọ̀la ẹ wá ń gbọ́ pé mo fún yàn lóyún tí mi ò sọ fún yín.
Ayọ̀, má parọ́ fún mi o. Ìwọ ló fún lóyún lóòótọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run ṣeun. Ọmọ mi tó jókòó. Ṣé lóòótọ́ Ayọ̀ ló fún ẹ lóyún? Kí lorúkọ ẹ?
Ọmọfọláwẹ̀.
Ọmọfọláwẹ̀. Ayọ̀ ló fún ẹ lóyún lóòótọ́. Títí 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 lẹ̀ oyún wà bẹ́ẹ̀ lóòótọ́. Ah, mo dúpẹ́. Kò sí wàhálà. Mi ní sọ̀rọ̀ kò sí wàhálà kankan. Òun ló má yọ̀ wọlé mi. Ó mú dùnú wọlé mi. Gbogbo nǹkan ló mú wọlé mi o. Bí mo ṣe jókòó yìí ń ṣe lára mi ti yá kánkán. Ìwọ ló gba ìsàn kúrò lára mi. Ayọ̀, kò sí wàhálà o.
Ma.
Mi ní sọ fẹ́ni kankan. Bóyá kó dẹ̀ máa bọ̀ níbí kó wá gbé bí èmi.
Ẹ kò need ma. Kò need, mo ti dàbí ọgbọ́n. In fact, ìyàwó mi ò ní mọ̀ pé ẹni tí mo fẹ́ ni.
Ó ti dà. Ìyá mi á dáa fún ẹ. Ah, Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ.
Ojú ò ní tiẹ̀.
Mummy, mummy, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Kí ni kí n ṣe fún ẹ? Kí ló fẹ́ kí mi ṣe sí? Kò sí nǹkan tí mo lè ṣe sí. Mo ti sọ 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 sọ. Mo wí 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 wí. O ò gbọ́ ńgbà náà. Ó ti parí. Èmi kẹ̀ ẹ́. Ayọ̀ mi ti dé, mi ò lè fọwọ́ ara mi dànù. Ẹni fún mi láyọ̀, òun ló wà nulẹ̀ yẹn, ẹ ra sílẹ̀.
Wọ́n tẹ̀lé lọ́lé.
Mi ò kò sí wàhálà kankan.
Mummy, ẹ jọ̀ọ́.
Mi ò sí nǹkan tí mo ní ọmọ, kò sí nǹkan tí mo ọ̀ ó ti bọ́.
Ẹ jọ̀ọ́.
No, kí ló ṣe? Kí ni gbogbo ìranù yìí? Ó dẹ̀ ń fi kọ́ọ̀lù mi kiri. Òpònú tó lóyún náà, ìyẹn náà ò jẹ́ ìsinmi. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi mí lọ́kàn balẹ̀? Ṣó tẹ̀rí ìwọ̀ yóò ti greedy jù? Ó ti greedy jù. Ah, ṣó gbádùn? Jọ torí Ọlọ́run. Jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróró. Ah, kí ló dé? First face done. Ẹ dúró dè kejì. Àbí ó ti léyàwó ẹ̀ lọ, bá ṣe máa gbowó ló kàn. Ẹ́ ah, ok, níbi tá a bá dé, ó ti sún mi, mi dẹ̀ lè rojọ́ mọ́. Mi lè rojọ́ mọ́, má bọ̀ nílé kó wá sọ fẹ́ gbọ́n ẹ̀ pé oyún ọmọ àlè ló wà nù mí. Má bọ̀, olóṣì. Ẹ̀rọ mi lẹ́jọ́ kó kó ṣì dànù kúrò lórí fóònù fún mi.
Fọláwẹ̀. Fọláwẹ̀, kí ni mo gbọ́ tó sọ yẹn? Ẹ gbà mí. Fọláwẹ̀, oyún olóyún ló gbé fún mi. Ó gbé oyún olóyún fún mi.
Ìgbà tó ń ṣòṣì kiri ò mọ̀.
Ha! Fọláwẹ̀, so o ní kí n máa tọ́pù oyún olóyún, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé pé ìdí òṣì yìí lẹ́sìn jọ wà? Ìdí òṣì yìí ló ṣì wà ayọ̀ mi. Ó gbé mi lọ sí hospital. Ó abandon me for days. Tí mo lose baby wa.
Babe, babe, calm down. Calm down. This is not even the bone of contention right here.
Ẹ̀yin méjì ẹ̀ kò sí ní.
She needs to tell me.
Kí ni? She needs to tell me.
Yeah, I need
Ìfẹ́ kúrò nílé lónìí.
babe, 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 calm down, calm down, please.
Ó máa kúrò nílé ìsìn.
Calm down now.
Just leave me.
Calm down. See, calm down. Wo, sorry, what so?
Leave me.
What? Baby, babe, ní sùúrù, ní sùúrù jọ̀ọ́. See, hello.
Ẹ wò mí ráyè òṣìṣẹ́ méjì ṣèyí o, èmi ò ráyè.
What? You can't be talking to my wife like that.
Ráyé, ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Ṣe ráyé, ẹ wo bí ọ̀rọ̀ já sí.
Kí ló ṣẹlẹ̀?
Kíkẹ́ pẹ́ ṣe kí ni?
Àǹtí mi.
Kíkẹ́ pẹ́ ti payọ̀.
Àǹtí mi, kí ló àǹtí mi, kí àǹtí mi,
Kíkẹ́ pẹ́ ti payọ̀ mọ́ dáná. Kíkẹ́ pẹ́. Ó ní kíkẹ́ pẹ́ ti payọ̀.
tani tani yẹ́ẹ́ àǹtí mi, mo lè sọ fún yín o, mo sọ fún yín o, mo sọ fún yín o.
Kíkẹ́ pẹ́ ti payọ̀. Fọláwẹ̀ ló pẹ́ mi. Yéè! Police station. Ọlọ́pàá ìbá ọlọ́pàá. Ẹ̀rọ ọlọ́pàá. Yéè, mo dáràn.
Mo lè sọ fún yín.
Yéè! Ibo ni màá gbà?
Ó yẹ yẹ jọ.
Ayé mi o. Kíkẹ́ pẹ́. Kíkẹ́ pẹ́ ti pọ̀ mọ́ mi.
Àǹtí mi, mo sọ fún
Yéè! Kíkẹ́ pẹ́ payọ̀.
Ẹ wo bí ọ̀rọ̀ já sí.
Kíkẹ́ pẹ́ ti pa mí lọ́wọ́.
Tọ́lá ní kárò, ẹ wo bí ọ̀rọ̀ bá yọ.
Bá mi gbé ayọ̀ mi.
Lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀ ó.
Ìfẹ́ kìíní o. Kíkẹ́ pé ọkọ ayọ̀ mi, ayọ̀ mi.
Má ṣe lògùn má mọ̀ o. Ẹni fa gbùrù kó rántí gbùrù àfagbó.
Bá mi gbé jọ. Bá mi gbé o.
Má má ṣohun ìkọ̀kọ̀, bó pẹ́ bóyá o.
Ọkọ. Ayọ̀ mi, ayọ̀ mi.
Àtúnṣíta, bó pẹ́ bóyá o. Rántí ẹ̀san, ẹ̀san máa ti dé, ẹ̀san máa lè yó.
Ayọ̀ mi, ayọ̀ mi. Oh!
Kárántì ọ̀la, ọ̀la ní kárò. Kárántì ọ̀la o, ọ̀la ní kárò. I trust you, you know that you are my true love, you are my happiness. Pé o dà mí o, dùn mí o. Kí la máa pè yóò dùn mí o. 20 ọdún, 30 ọdún, mi ò tiẹ̀ rò pé bó máa gbomi lójú mi o. Remember all your promises pé ò ní dà mí o. Kí ló wá dé o ló fi ṣe èyí fún mi o?
Tí ẹ̀rọ bá ṣe bàbọ̀, ìwọ nìkan ni mo ní láyé mi. That is why I believe in you.
Kí ló tó wá dúró tí wàá ọlọ́pàá ẹ máa mú lọ, ẹ máa mú èyí lọ.
Madam.
Ọkọ láti dé.
Yóò ṣe
Hey, move it.
Ó dùn mí, ó dùn mí.
Don't make me to force you.
Gbogbo mi ó
Olòṣì apààyàn mú
I need ambulance ní number 5 Akirogun Street. Copy.
Àìfẹ́ ni délú, ṣóhun mà ní yó. Tó bá fẹ́ mi délú, ò ní dalẹ̀ mi o. Ẹni afẹ́ dọ́kan nígbà jẹ́mi lọ. Bẹ́wúrẹ́ bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́.